Àkókò gbọ́n gìdàrí, àkókò gbọ́n gìdàrí tí ń bẹ nínú ibu ọ̀dájú ọmọ àwo mi lẹ́ẹ̀ṣẹ̀. Àkókò gbọ́n gìdàrí wàá gbé mi jà kéyìí o, ọ̀fẹ́rẹ́ o. Ifá àkókò lókun asọ̀rọ̀ dayọ̀.
Alájìgá o, ọ̀wọ́ àràwí ẹ̀yàn wáyé dára.
Kí ara rẹ o ti gbọ́ láti òní lọ, mọ́tò la ẹnu kó o kí mi mọ́, nítorí tó o bá lọ gbọ́n agbọ́n bẹ torótoró alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé agbẹdẹ méjì ayé òun ọ̀run ajíwẹ̀dù ẹ̀sìn mìíràn ọgbọ́dọ̀ wẹ́ tiẹ̀ láàjì wòwò gbẹlẹ́gẹ́dẹ́ bá ta yí kó ká gbòǹgbò ọ̀nà wọn á sì takùn gbọ̀ọ̀rọ̀ jánà mọ́ kí n mọ́ o.
Dúró náà arákùnrin, ó ní nǹkan míì tó fẹ́ gbà ní ọ̀rọ̀ yìí. A ní kó lè ọ̀sà ò lè mọ̀ sá, a ní kó da tọwọ́ rẹ̀ lé ọ̀dà lẹ̀, ó fún nǹkan míì tó fẹ́ gbà ní. Bàbá ní mọ́ kí ọmọ òní kí ọmọ, àbí kí ló dé ná? Kí ni kíkì èmi rẹ gan ní í ṣe? Mo sì ń pọ́n lé, mò ń kí ọ wá ní mọ́ kí ọmọ, ń ò kí ọmọ.
Sórí tí sìgìdì rẹ ọba tẹ yóò ní kí wọn gbé ń lọ sódò lọ ìwẹ̀ wá wo sìgìdì tí ó sọpá láàárẹ̀ ò wá mọ́ epo rí rẹ̀ òrìn, àbí wo ò tiẹ̀ mọ̀ pé ajá tó bá jẹ̀ fún òkété tí ọba kú yọ̀ ya dìgbòlugi.
Mẹ́ta láàrin òtó bẹ́ẹ̀, ó sì mọ mí, ọmọ èmi náà lánàá kó tó dò ní. Bọ́ ọ bá ní mọ́ kí ọmọ ń ò kí ọmọ, ńgbẹ̀mí rẹ̀ sì jọ kò sí inú àjọ gbé pẹ́rẹ́gì kan náà kaná nu, ó rí mi wò bí ìran. Èmi àwa làkíyẹ ìyá ara rẹ̀ á sì ń kí àpọ́nlé ó ní mọ́ kí mọ́ ń ò kí ọmọ. Lápò ọmọ wà fún ọ bí ìbọn, ó rí mi wò. Kí ni yóò mọ̀ mú kéke kò burú.
Yàyín lẹ́wà.
Ẹ káàbọ̀ rẹ̀.
Ẹ ṣe lọ bá ẹlẹgbẹ́ yín níbi tán ti ń ṣètò ọdún Ìjẹ̀ṣu.
Ṣé pé wọ́n fẹ́ẹ́ ṣe ọdún Ìjẹ̀ṣu lọ́dún ìṣà?
Ọdún wo lẹ ti rí nílẹ̀ yìí tán sọdún Ìjẹ̀ṣu ṣẹ́ ti rí rí?
Àwọn òmò kan fẹ́ẹ́ ṣe ọdún Ìjẹ̀ṣu. Àwọn ògbọ́n kan wà bá a lọ bá.
fẹ́
A lọ bọ́ ẹ̀ wọ́n. Ṣé lóòótọ́ náà fẹ́ẹ́ ṣe ọdún Ìjẹ̀ṣu lẹ́yìn ọdún ìṣà nítorí ìjà tó wà láàrin Dágunró àtàbẹ̀ní Agbọ́n? Torí èmi rò kàn fẹ́ẹ́ ṣọdún yìí o.
Gbogbo òdùn ẹ̀jẹ̀ àfilẹ̀, èmi ò lọ bìyà mi nílé.
Tèmi náà bá délé, mi náà lọ bá ìyá mi, ẹja mọ̀ sí i.
Kábíyèsí wa.
Ó ṣeun Àdùnní.
Kádé ọpẹ́ lórí.
Ó jèrè.
Kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ìgbọ́ ọdún ọdún kan. Kábíyèsí, àkíyèsí kan mo mọ̀ fẹ́ pè fún lórí ìlú yìí. Ibi ìlú ìgbà lọ òye mi o. Mo mọ̀ pé bí èékánná bá sì ń bẹ níka ẹkùn, kò sí ẹranko kẹranko tó lè fọ́ rẹ mú sí rí. Òun lórí fá fún ọ̀rọ̀ Àbẹ̀ní Agbọ́n àti Dàbọ̀rọ̀. Bẹ́ẹ̀ ibi tákọni méjì bá ti ń jà, koríko obìnrin ọmọ parẹ́ kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Kò sì bàjẹ́ lórí àwọn bàbá yín, kò sì ní bàjẹ́ lórí yín. Ẹ wá nǹkan ṣe sí o, àkíyèsí mi nù.
Kó àfiyèsí ẹ purọ́, ìgbéraga lọ́pọ̀ ń di ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni bàbá mi Àrẹ̀mú, ibi tẹ́ ẹ bá wà ilẹ̀ rẹ omi àtọ́jú gbálé o, bí tó kó gbó bí ògbó àmọ́ kò sẹ́ni tí ò lè wúlò fún ìlú inú àwọn méjèèjì. Bí bẹ́ẹ̀ kọ́ ń ti fi idà ọba lé wọn kúrò nílùú. Àmọ́ ohun àgbàlímọ̀ tẹ̀lé ká tọ́jú gbálé. Báyìí àti gbìyànjú àti yàn gbìmọ̀ lórí ọ̀rọ̀ yìí kó lè tán. Àbẹ̀ní Agbọ́n òkúkú ní wàhálà nú, Dágunró lóògùn gùn, òun lakọ tí agbára ń ṣe níwín. Ìgbà míì gan tí a bá wá ròyìn ọ̀rọ̀ ẹnu ẹ̀ àdàbí ìpọ́fẹ́ fọwọ́ lọ̀ mí mú. Ṣùgbọ́n wọn náà sọ̀rọ̀ ní ìsìn oko tán pé bí ìkànnà bá ń bẹ ní ìka ikùn olùsẹ́rẹ́kó tí ọ̀fọ̀ rẹ̀ mú, ìbẹ̀rù eyín wà. Èmi náà wá ń wò ó, gbogbo wa náà la kúkú lọ́jọ́ ọ̀hún lórí à ń lò ó lọ náà nù. Ẹnìkan ò bá bọ̀ mọ́, kálukú ń bá a lọ ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Torí náà nǹkan a rí bá yanjú ẹ̀ lérò.
Elédùn àwọn fún mi ṣe.
Ìjẹ̀bú.
Ṣé sì ń gún un?
Nípa ọdún làṣù tá a ṣe náà lù wá yìí, omi inú ń kọ mí, ẹ̀rù sì ń bà mí o, torí pé ìjà tí ń bẹ láàrin Àbẹ̀ní Agbọ́n àti Dágunró. Ẹ mọ̀ pé Àbẹ̀ní Agbọ́n ní ó sùn sùn, Dágunró ní ó là sùn. Bó láti wá sí aáwọ̀ tí ń bẹ láàrin wọn.
Èmi rò fọ́ nóòtọ́ mi jà, kò bá jẹ́ fọ́ nóòtítọ́ mi jà, kábíyèsí àti parí ọ̀rọ̀ yẹn á ti tán.
Gbogbo wa la mọ̀ pé Àbẹ̀ní Agbọ́n òní ó sùn sùn, àbí ibi tó ń bọ̀ lọ́wọ́ Dágunró ni ó sì la sùn. Kó tó di pé kábíyèsí fàṣẹ sí kò burú, ṣèbọ̀dọ̀ náà ló kù fẹ́lẹ́fẹ́lẹ́ kó dé.
Ó dé tán o.
A gbéra ni o, a wà lọ sáàfin kábíyèsí ọba parí ẹ ní ìtòbí ìnòbí kó tó di pọ́dọ̀ lásùn dé. Ká má jẹ ọ̀pẹ ọ̀pẹ ìtorí dè.
Tọrọ gidi ò sọ.
Òní náà ọ̀sẹ̀ náà láàyè gbogbo tó nílẹ̀. Báà mi ò yọjú sí màá rẹ̀. Gbogbo ẹ̀ ó tàn lẹ̀ náà ni. Ká tó padà sí ìlú
Mo pé lọ́lá. Ọ̀rẹ́ ìjọ mẹ́ta.
Làbákẹ́. Làbákẹ́. Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o. Làbákẹ́. Ọmọ ìdí sára o. Tó wá rí pàǹpà.
Ẹni mo pé lọ́lọ́ rẹ̀ sí. Sọ̀rọ̀ pé Fátúndé ní fẹ́ wọn. Àbí wọn mọ tí ń lọ́nù ìlú wa yìí.
Ọmọ asúnmọ́gẹjọ, ọmọ asúnmọ́gẹjáwọ̀, ọmọ asúnmọ́gbó bí ẹkẹrẹ. Ságbà mọ́kìrún ọ̀sọ́dẹ̀ ẹ̀gùn dílẹ̀. Ọ̀kápò mọ̀dún kò tìrá pẹ̀lú asúnmọ́gẹjọ abápò yọrùn lẹ́nu. Ọmọ ọ̀bọ́sọ̀ọ́lẹ̀ máṣọ, ọmọ ọ̀bọ́sọ̀ọ́lẹ̀ mùsàkì, ọmọ ọ̀bọ́sọ̀ọ́lẹ̀ mọ̀sẹ̀díyẹn kóló. Èyí tí a rí tó wá fojú mi sọ́nà tó bá.
Bá mi kò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ́sẹ̀ tí mo lọ sí lọ́hùn tí mi bá sì parí ẹ̀ ń lè wálé, àti wípé mo ní kí n pa gbogbo ẹ̀ pọ̀ lásìkò ọdún mi ló jẹ́ ń pẹ́, ẹ má bínú.
Orí ìyá rẹ̀ yọ tọ wálé, ọba wa mọ̀ wálé ọdún wo ọba rí mi nílùú tó wà ní gedegbe báyìí. Ọ̀kàrẹ̀ ọ̀dà àti sọdún ọdún ni ó tún ṣe tẹ̀ mí bó wà lélẹ́ ìṣe jẹ́.
Ìdáná ṣubú láyọ̀ náà ni pípẹ́ tí mo pẹ́ lọ́hùn ara tó mú pẹ́ náà rè ìyàwó àfẹ́sọ́nà mi náà ni.
Ìyàwó àfẹ́sọ́nà rẹ ǹlẹ́ ọmọ yìí ọ̀là báíkà òní búrìnbùrìn kọ́ ọmọ jíjó yà, ọmọ aráyé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ, ojú rẹ báyìí láàfin wo owó òjòjò ní sowó kó wọ́ ọmọ nàjà kókókó lára ọ̀tá rẹ̀ ala rẹ̀ ó lè sowó yóò lè sọmọ ọ̀kárì wọn dé. Ọmọ ìlú yín ń bí ọlọ́ ìlú tó ti ń ṣiṣẹ́ lọ́hùn sọ́mọ ọbẹ̀ ni.
Bá mi, ntẹ́ ẹ fẹ́ ni mo mú wálé, ntẹ́ ẹ sì ń yọ lẹ́nu lórí ẹ̀ náà ni mo sì ṣe, ọmọ ìlú wa náà ni.
Ìlú mi ni.
Ọmọ ìlú wa ni.
Ń gbọ́.
Ọmọ ìlú wa ń bí báyìí náà ni.
Ọmọ ilé wo wọ?
Agboolé Kúdáìsì.
Kúdáìsì ọmọ ilẹ̀ ń jẹ́ yàn nílùú mi ni. Tá ń bí ọmọ ẹ̀?
Àbẹ̀ní ni.
Àbẹ̀ní wo?
Àbẹ̀ní Asáwó.
Àbẹ̀ní Asáwó. Àbẹ̀ní ọmọ yìí ti kú.
Kúkú ó ti kú lóòótọ́. Mo dáràn.
Àbẹ̀ní wọ́n pè ọbẹ̀ mo sì bá ọbẹ̀.
Bó o.
Ọ̀pá ńlọ́mọ Àbẹ̀ní.
Èmi kí mo pa ìjọ ló bu jẹ́ ọjà pọ̀rọ́dé yìí ni.
Àbọ̀ ọmọ pé ẹni abábápá lọ́wọ́ rẹ̀ lọ́ọ́ ya ni.
Kí ló kí mo fẹ́ pọ̀ fi ṣe mí tí ì fi pọ́ lọ́mọ.
Ogun lọ fẹ́ dálẹ̀ yìí o.
Mo ronú ba ìdágunró ń gbẹ̀mí rí ọjà àìsọ̀tà ara wa. Kí mo fẹ́ pa fún èmi kí mo pa oore mo ṣe mo fẹ́ kí kémi náà kí n fi gbé délé ni. Ọmọ jẹ́ ń sọ̀rọ̀ èjì bí
Ogun ńlá lọ dálẹ̀ yìí, Àbẹ̀ní ọ̀pá ńlọ́mọ.
Èmi kọ́ mo mọ̀ dáná, mo mọ̀ dáná.
Tí o ṣe nǹkan. Ẹ di dàmà. Mo bójú lọ ọjà.
Ọmọ Àbẹ̀ní nìwọ. Ọmọ Àbẹ̀ní ni ọ́.
Ìyá mi jẹ́ bí wọ́n ṣe ṣe yìí o.
Kò sí nǹkan kan. Ṣé bàbá tí mo mọ̀? Bàbá mi ni. Mo mọ̀ wàtá lè bọ́ sí wa o. Wíwọlé náà wọlé ọbẹ̀ fún ọ lẹ́bùn ni.
Ọkọ mi Àjọkẹ́, tètè lọ bí mo wọn mọ̀ pẹ́ o.
Ọ̀dọ̀ mi, ìyá mi, mo kàn tiẹ̀ gbọ́rọ̀ kan láàrin rẹ̀. Wọ́n ní ọdún ìjẹsùn tá a fẹ́ ṣe pé kò ní í ṣeé ṣe mọ́. Ìyá mi, kí ni ìdí o?
Òótọ́ ni, èmi gan wò bẹ́ẹ̀ torí pé ọdún ìjẹṣu wa yìí, ìyá wa Àbẹ̀ní Agbọ́n àwọn ni wọ́n ó sunṣu, Dágunró fún ẹ̀ òun ni yóò laṣu. Àwọn méjì sì ló wà lẹ́nu ìjà yìí, bóyá ni ó ṣeé ṣe.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìyẹn ó mú láàrin ìlú, kò ní sóúnjẹ mọ́ ìyá mi.
Ìyẹn ó mú láàrin ìlú, kò ní sóúnjẹ. Lọ́bí mọ́ wọn.
Ọdẹ mọ́ bínú ìyá mi mo ti
Òkú oúnjẹ òṣì.
Bàbá mi ò lérò burúkú. Bàbá mi mà ní tọ́jú rí mi ti pẹ́.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ sọ bó ni.
Dáadáa ni.
Pẹ̀lẹ́.
Ẹ bàbá ní kí n mú arábìnrin kí n mú bọ̀.
Lọ́ba tán. Kí mo sọ, alíbà mi fẹ́ bọ́ sọ̀rọ̀ ni. Ó rí i pé gbogbo bá lọ tó bá dọ ọ̀dọ́ mọ̀ rẹ náà wọn ó di ẹrù lé ọ lórí. Bàbá mi mà ní. Bàbá mi. Dágunró alájígà oògùn. Bàbá tẹ̀lé ẹ́. Ó wá ń bẹ̀rù. Èmi tí n ò ní bàbá rádaràda. Mo ti lọ láti ẹjọ́ yìí, mo kẹ́rù wá.
Ó mọ̀ pé bàbá mi fẹ́ súre fún mi, yóò fún ọ lẹ́bùn ni.
Ṣé o ti gbọ́ nípa bí àwọn omidan ṣe máa sọ fún ọdún ìjẹsùn tá a fẹ́ ṣe nínú ìlú wa yìí? Àbáwọn omidan ò ní máa sọ ni.
Èmi ò rò pé paṣọ lọ́dún yìí o, torí àwọn alágo ò tí ì lágo.
Kí ló ń ṣẹlẹ̀?
Ó fẹ́ ní ògbọ́n tó ń ṣẹlẹ̀ nílùú yìí, Dágbóró àti Àbẹ̀ní tó ń jà.
Torí Dágbóró àti Àbẹ̀ní Agbọ́n tó wá ń jà, ṣé torí ẹ̀ làwọn omidan ò ní máa sọ nílùú wa yìí? Bàbá sọdún ìjẹsùn yìí, àmọ́ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ.
Bá a ṣọdún o, bá a lè ṣọdún o, ó dìgbà tó bá lágo.
Ó dá o, ìyá mi rẹ̀ ń kọ́.
Ó wà nílé.
Bàbá mi kọ́kọ́ rẹ́rìn músẹ́, mo wà pé ẹ̀rìn dénú wọn.
Sọ fẹ́ gbọ́ tí wọ́n sọ fún ọ. Ó sì mọ̀ pé mi mo bí ọ. Ó iṣọ́ máa lè. Ọmọ tó mú wáyìí kì í ṣe ìyàwó rẹ o. Sórí ìyá tó bí, òun ló ṣe ikú pa Démọ́lá àbúrò rẹ, ìdínú tó fi lè fẹ́. Wá wo ajá rẹ̀, ó ti rìn tẹkùn wá báyìí. Ẹkùn ṣetán tí ọkọ̀ ńlá. Wo bí mo ṣe wá mú, mo lọ fi pamọ́ ni. Èmi náà gbẹ̀san.
Lóòótọ́ àti lódodo, àbúrò mi tó kú ó dùn mí. Ẹ bá wo tìfẹ́ tẹ́ ẹ ní sí mi, ẹ má pa á, ẹ jọ̀ọ́ bá mi.
Tó bá súnmọ́ mi, tí n bá di gbàjú lù ọ́, tí n bá di ìgbájú tí mo di, ṣé èmi lè rí ọmọ tèmi, mo lè ríra lọ́jà? Ọ̀rọ̀ tèmi àti ẹ̀kọ́ wọn, wọ́n gbẹ̀san. Wọn náà mọ̀ pé tí n bá ti fẹnu mi sọ, kò tún padà mọ́.
Èwo láriwo ìyàtọ̀ ń pa ibò ti jẹun àbí kí ni ní ìsìn?
Ìyá wa.
Dákun ọkọ mi.
Mo ní kí yín náà ni kí n sì kí mo pé lọ́lá tó dé.
Mo pé lọ́lá, mo pé èmi. Kéde kéde.
Mo pé lọ́lá ọmọ yín náà ni.
Ìyá àdé ọmọ mọ̀.
Mo róhun àti Fátúndé tó ń lọ lé Dágunró láàárọ̀.
Eyín mo pé tèmi.
Bẹ́ẹ̀ ni.
Òun àti Fátúndé ọmọ Dágunró.
Kódà àjọ sọ̀rọ̀.
Ọ̀dà kò tí ì wá wọlé o. Bóyá wọ́n ní nǹkan kan tí wọ́n ń ṣe ń bẹ̀ ni. Ìgbà tí ó bèè di ọwọ́ ọ̀rọ̀lẹ́.
Kọ́ padà wá kọ́ rẹ̀ rẹ̀. Ẹ ṣeun ìyá wa.
Òun lẹ́ ìyá mi, ọ̀kàrẹ̀ o. Ọmọ yóò sì wá sọ fún mi pé òun ò dé lónìí o. Ǹjẹ́ dídí ọmọ yóò mọ mú fún ọ lọ́wọ́ báyìí? Yìí mo gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Kò burú. Bẹ́rù bá kòkè tó kọlẹ̀, ó tún níbì ká gbé sí i. N ò gbọ́dọ̀ lọ ibi tí ń lọ ìmọ̀. Ilé làpò tí jókòó dèjì.
Alao, Alao, Alao.
Ìsọlá.
Ọjà bá ń tó mọ bọ́ńlé.
Wọ́n mọ̀ rí ọ.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ń ta, máa bọ̀ ń ta, máa bọ̀ ń ta. Ọjà bá mo ṣe bọ́ńlé. Ń bẹ Alao, Alao. Aya rẹ tó sì mọ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú òní mo bóun àtàbẹ̀ ní agbọ́tọ́jọ́ ń sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ọmọ rẹ̀ fún. Wípé ọmọ Dágunró ó ti mú ọmọ Àbẹ̀ní agbọ́n lọlé, ó sì mọ ìpàdé tó bá wọlé ẹkùn yóò fẹ́ jẹ̀wẹ́ o.
Orí pẹ̀lú Àbẹ̀ní agbọ́n.
Dùgbẹ̀dùgbẹ̀ tí mélòó kéyì tó bá ilé bẹ́lẹ̀ pì àtàrà alẹ́ àtàrà oko yóò kàn wọ́n o. Yóò kàn àwa tá a sì jọ́rẹ̀ rẹ̀ tá a sún mọ́ àgbẹ̀ òrí nǹkan báyìí ká mọ̀ sọ fún ọ o. Bá aya rẹ sọ̀rọ̀ mo ní kí n wá sọ fún ọ o.
Ọmọ ṣeun kí á ní ọmọ ìfẹ́ yá yìí tó sì mọ̀ pé àwọn méjèèjì wọn ọ̀rẹ́ tẹ́lẹ̀. Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Dágunró àti ọmọ Àbẹ̀ní agbọ́n? Mo pé lọ́lá.
Pétà.
Mo pé lọ́lá. Nígbà lọ obìnrin ìjáde tí ò sọ fún mi.
Kò sínú ilé.
Kò sínú ilé.
Ọ̀dà àbáǹ bí o ṣe sínú ilé o. Àmọ́ ní tèmi rí èmi mo wá sọ fún ọ. A sì lè rírú àwọn atájọ́ rẹ̀ ká mọ̀ sọ fún ọ. Tára alẹ́ ẹni bá sì ń jẹ kòkòrò tá a bá wí fún ọ̀rọ̀ wúrẹ̀ oníjà sùn lóru o. Ẹni mo ní wá sọ fún ọ. Bá a sọ̀rọ̀ o, báyàwó rẹ sọ̀rọ̀ o, bá a sọ̀rọ̀ èmi rí ọ̀nà o.
O ṣé o.
Mo rí ọ̀nà o.
Kí ló wá kan ọmọ yìí pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Dágunró?
Ṣé o sí o?
Fátúndé lèmi, ọmọ bàbá wa Dágunró. Mo pé lọ́lá rè, ọmọ ìyá wa Àbẹ̀ní. Àwa méjèèjì àwa sọdún nílùú yìí. Àfẹ́sọ́nà mi ni. Nígbà tí mo dé, mo dọ́dọ̀ bàbá mi láti ṣàlàyé fún ọ gẹ́gẹ́ bí wípé ìyàwó àfẹ́sọ́nà mi rèé. Bí bàbá mi ti fárígá, Wọ́n ní ìyá wa Àbẹ̀ní ni wọ́n pa àbúrò mi tí ń jẹ́ Adémọ́lá. Báyìí ni wọ́n ṣe bínú tí wọ́n dè mọ́lẹ̀ láti pa. Ọ̀nà yìí ni mo gbọ̀nà ẹ̀bùrú láti lọ tú. Mo sì mọ̀ pé tútú tí mo tú ó léwu. Ẹ ló jẹ́ kí n máa sábà kábíyèsí.
Ara ń tà ń wíre ọwọ́ pé ẹ pa àṣà tì ẹ bàṣà jẹ́ níje lòó tá a bá fẹ́yàwó níṣu lọ́kà láàfẹ́. Ọkọ lọ bí wọ́n gbé bíyàwó ẹ̀ yóò rè farahàn wọ́n yóò kó èèyàn ẹ̀ lọ́wọ́. Sọmọ pé bí ọba dàrú kò ní pẹ́ báyìí. Ṣùgbọ́n ẹ bẹ́ẹ̀ ń bí ẹ bá ti ráhùn náà lẹ́ẹ̀ ti heṣọ àpò. Ètò ẹ̀ ló yí ọ lápò yìí. Ọ̀tá làwọn tọ́ tẹ́ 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 tí wọ́n jọ bí yín ń ṣe. Bẹ́ẹ̀ bọ́ bá jẹ́ pọ́n náà bá rò ó pẹ́yìn ní dàkúkọ ọ yẹ wọn ó fi ń ṣèparí ìjà kí kálukú ó mú tiẹ̀ mọ́ra. Àbí amọ́mojú kò bódò lọ. Ìwọ ọ̀fẹ́ rí kinní ọ̀múdélé òtú òtú lóríṣo. Ìwọ ni ọba fọrùn di ipò òtú òṣè tọrùn bókun kó pọ́ máa lọ́tì ẹ̀ ẹ ò lè ṣe. Ọmọ àkẹ́ lọ́ba ọ̀dà ẹ̀wọ̀nù ká lọ́dọ̀ mi ẹ lè jókòó bẹ́ẹ̀ ẹ má ṣe é lọ o wọ́n ó ti máa wá yín o sóti inú bàbá rẹ lé o. Ọmọ yìí dà.
Ìwọ wá ń pàwọn kọ́kọ́ lọ sí ilé Àbẹ̀ní Agbọ́n pé mo ní ọba mi ní ìsìn kó o sì ya ọ̀dọ̀ Dágunró pé kọ́ mọ̀ tẹ̀ lọ́pàá ìbọn o tó ti yọ pé mi rẹ̀ lọ́rọ̀ ó dákun o gbogbo tó bá rí ní ìkọ́kọ́ ṣe sùúrù èmi ni mo dá kó fi fún mi síra lọ.
Àbẹ̀ní, ṣé bóun ṣe ń pera rẹ o tó bẹ́ẹ̀? Ìwọ ló wá lu agbára wá túyàn nínú túbú mi. Yé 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 ọ̀dà. Èmi ò wá jẹ́ kó mọ̀ pé nínú gbogbo pọnmọpọnmọ tí ń bẹ nílé ayé abuké ńlọgá àgbà nítorí àtọ̀sán àtòru àtòjò àtẹ̀rùn lábuké fi pọnmọ tiẹ̀. Àbẹ̀ní tí ìbá wá ṣàkúpọ̀ ọkú tí mọ̀kẹ́rẹ́ gbé tán légàlà èmi ni wọ́n fẹ́ máa bá fà láàrin ìlú yìí. Àánú àwọn ẹbí rẹ̀ àánú wọn ṣe mí o, ó rí nǹkan tí wọ́n fojú èmi mọ̀ ní. Ọ̀dà ajígbére kò òjì kùtùkùtù yọ̀dà òǹdè ọlọ́mọ lójú dẹ wọ́n wàá jẹ́ kó mọ̀ pé àwọn tó jù ọ lọ lójú òjé etí èmi pẹ̀lú rẹ̀ ó fà nínú ìlú yìí tí wọ́n bá rí kó di òkú kó wọnú lẹ̀ báyìí wọn ò ní padà lẹ́yìn rẹ̀. Èmi kìíní ìmọ̀sọ bẹ́ẹ̀, èmi ọmọ asúmọ́gẹ́jú ọmọ asúmọ́kẹjà wà ọmọ asúmọ́gun bí ẹ̀kẹrẹ ságbà mákìrún ọ̀sọ́dẹ̀ ẹ̀gùn dílẹ̀ tí mo kápọ̀ ọmọdò tí mo kó tìrá pẹ̀lú asúmọ́gẹ́jú abapọ̀ yọrùn mu lẹ́nu. Èmi ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ máa sọ ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ mú ṣàkì. Èmi ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ mọ̀ ṣèdíyàn kọ́lọ́ tí mo rọ́ọ̀gùn mù kán lé olórí ọdẹ òfókun ṣòkòtò ṣòkété mẹ́dì bàbá ògùn Dáìsí. Èmi abisu ta mẹ́ta lábàtọ̀ ní bàbá tèmi ló bọ́ sájà obìnrin tó mú sùtó egun yẹn jẹ ọ̀gbàlẹ̀kẹ̀ lọ́ọ̀rẹ́ Bọ̀dé ogbóge lọ́wọ́ àtàṣe bàbá mi la kìkìkì tá a lè kìtọ́ tá a fi sorí kọ ìwọ Àbẹ̀ní.
Èmi ti sọ fún ọ pé rọ́ lọ pàṣẹ mẹ́ta láàrin òtún bẹ́ẹ̀ igbá ni wọ́n pa ẹnìkan ipá wò. Bí mo bá bọ́ sọ lẹ́rọ̀ tó ọ̀bá gbọ́, ọmọ rẹ̀ ni mo pé lọ́la tèmi ẹnìkan ìfọmọ rẹ̀ bọ́ rẹ̀. Tá a bá ti mọ́ pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan á gbé jùlẹ̀ ni bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wọ́n sọ fún ọ pé ajá dúdú ni mí mo ti diwọ́, àgbò dúdú ni mí mo ti dóògùn wo òfúà ni mí láwùjọ òbí bá bá pa igba òbí fún òṣà ọ̀tọ̀ láyọ̀ tó fùá sí èmi ti di òfúà láwùjọ òbí kò sí tírú rẹ̀ ó fi.
Padà mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ìwọ àti ta ni wọ́n ní bàbá dá sùkú, bàbá rìn sùkú, bàbá obìnrin bìnrin abìnrin sùkúsùkú ó dín fáfọ́ Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń gbọ́ àgbàtà ẹjọ́ wọ́n sọ bá ṣe bí ìṣe tèmi ni ọ̀dúndún oko ló ní ọmọ lè dùn àlọ́fọ́ oko ló ní kó ọmọ lè fọ́ torí pé panu máa bọ̀ ní máa bọ̀ panu máa bàfẹ́ ní máa bàfẹ́ àjà tí ọlọ́mọ inú ìgbóhùn òrìṣà ṣàǹgẹ̀lẹ̀ tí ọ̀run mi.
Wọ́n ní ọ̀nà olókun kan òwú kókó tọ̀ràn yẹn òwú gbòǹgbò ńlọ dífá fún àrà àjàmọ́jẹ̀bi àrà pagbẹ́ ní ojógba lé ọ̀pagbẹ́ yàn. Wọ́n ní wọ àrà ọ̀jẹ̀bi àrà lòun ò ní jẹ̀bi. Wọ́n ní nítorí kíni ó nítorí ẹ̀gbọ́n ṣàpàná ní jẹ́ bọ́ bá pa ni wọ́n ní baba mo dúpẹ́ òun àrà ńkọ́ bóun bá pààyàn wọ́n ní baba mo ṣeun orí aládé gbóhùn ní jẹ́mi ọ̀jẹ̀bi.
Ó tó ń bẹ̀ wọ́n ní akítọ̀nà dà ó akítọ̀nà fọ́n òfìràn jẹ́kùn tó bá lè dìjà kó dìjà kí kálukú gbalẹ̀ bàbá wọn lọ. Ó dífá fún akínsókíní níjọ́ tó má jókòó Ọ̀rúnmìlà ní kíní lọ sí láti ó ní nítorí àwọn ẹni bí ni wọn ò jẹ́ kó wọn gbẹ̀mí ó wá ní tó bá ṣe bí ìṣèṣe.
Pátápátá báyìí lómi ìpòrò náà
Ọ̀pọ̀lọpọ̀ òjò ní porú ọ̀gbẹlẹ̀, mọ́nàmọ́ná kì í ṣíjú wẹni tí ń pàǹtẹ̀ bọ̀rọ̀ ìṣíjú Olódùmarè. Ọkọ́ ló ní kí n máa kọ́ lóminú, àfòmọ́ ló ní kí n máa fọ̀ láyà. Bọ́mọ aráyé bá ń gódó ìdágìrì amọ̀dálẹ̀ lẹ̀ bá kùkọ́ bá kọ jẹjẹrẹ ní múre ìdí rẹ̀ bí Ṣàngó bá ṣẹ̀dùn lókè, gbogbo ayé ní sá kíjokíjo. Bá àrà bá sán takọtabo ńlẹ̀ rúbà, aṣẹ́ ló ní kọ́ ọmọ ṣẹ́ká.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀. Wọ́n ní ọ̀sáká lórúkọ tá à ń pe egun, ẹ̀ẹ́dà yọ̀yọ̀ lórúkọ tá à ń pe ẹ̀jẹ̀, ọ̀sápòkè sápòdò lórúkọ tá à ń pe ẹ̀mí. Awé òbí kan ṣoṣo ni wọ́n ń jẹ lálẹ́ di ọ̀run. Ó kọjá lọ sọ́n bẹ́ẹ̀ lọ bá wọn jáwé òbí.
Ọ̀tún mi àbá, ó dáfá fún wọn lálẹ́ di àbá. Òsì mi àṣẹ dáfá fún wọn lálẹ́ di àṣẹ. Àtọ̀tún àtòsì ọ̀gbọ́dọ̀ rúbọ àìmọ́dà. Dáfá fún wọn lóde mọ̀tún ìwẹ́lẹ́ ìwẹ́lẹ́, èrè eléré, èpè elépè, ìra onírà.
Ó tó bẹ́ẹ̀ wọ́n ìrọ̀ lọ pa bẹ́ẹ̀ ni mo sọ fún ọ lónìí òní àjọkò sí lónìí nù èmi rẹ tó bá kú ọwọ́ kan àdán tó bá kú ọwọ́ kan àdán yóò fi rọgbà gini bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ṣé mi rẹ.
Ìwọ ìwọ níwọ níwọ ìwọ bóyá tí wọ́n fojú rẹ rí ẹ ó fi orí jóná, ọ wà forí jóná, ó sì gbóòórùn ara rẹ.
Kábíyèsí o, kábíyèsí ọba wa ládé. Wọ́n fi adé ìránṣẹ́ sí bàbá wa Dágunró àti ìyá wa Àbẹ̀ní Agbọ́n. Wọ́n ní kí ẹ máa tẹ̀lé adé ìbọ̀ láàfin. Kára ó lè bàbá o.
Kò burú, mọ ká lọ ìjà mi dojú ọ̀nà ó rí mi wò bí ìran ṣé mi èmi rẹ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mọ ká lọ.
Ojú ogun lẹ tó bá wá. Dágunró nílé alákìjà ogun. Èmi mo ní o pè wá ibi yòówù ẹ ti lè máa bọ̀ ńgbẹ́ ti déwájú ọba òun. Awẹ ẹ má jẹ́ kí Odùduwà ọ̀sán láàké, ẹ ṣọ́ra yín o. Kí ni tiẹ̀ ń ṣe yín gan? Ẹ ju gbogbo ẹ lọ. Yàtọ̀ sí ìtẹ́njọ ń fà, ó ti ràn gbá, ó ti ràn wo. Àwọn ọmọ kan mo rí nísìn, èyí obìnrin jọ ọmọ rẹ Àbẹ̀ní, èyí ọkùnrin jẹ́ ti Dágunró. Wọ́n wá là ń so olólùfẹ́ àwọn ara wọn, wọ́n là ń wá sọdún. Ni wọ́n Dágunró wá gbọ́ pábẹ̀ní ló ní arábìnrin, lọ́ba mú lọ́ba so mọ́lẹ̀, olóòfẹ́ fi dí pò ikú ọmọ rẹ̀ ọ̀fẹ́ pa. Ọmọ náà wá ríbi túra wọn ní à ń sábọ̀. Ṣé Àbẹ̀ní pọ̀ mẹ́ẹ̀rí ni?
Kábíyèsí ọba aláyé, oko mọ́ lọ o, ewé mọ́fọ́kànmọ́ mi mo rè já. Nígbà tí wọ́n ń padà bọ̀, mo ṣe bá òkú ọmọ mi lọ́wọ́ Àbẹ̀ní Agbọ́nnu. Ẹ wo, ó ti fẹ́ yọ ọ̀bẹ, ó fẹ́ yọ nǹkan lára rẹ̀ ni. Èmi mọ̀ pọ́ fẹ́ yọ nǹkan lára rẹ̀ ni. Nígbà mo wá débẹ̀, wọ́n á parọ́ fẹ́mi pé jòló bù jẹ. Ẹ̀yin náà gbé wò.
Ń gbọ́ Àbẹ̀ní.
Kábíyèsí, kí mo fẹ́ fọmọ rẹ̀ pípa ṣe ńgbè mi rẹ̀ sọ̀tà wọ́n po didi èèyàn láì sẹ́ran oore ni mo ṣe.
Ìyá tí ń kàn mí lẹ́mìí, kàn mí lẹ́mìí.
Olóró rẹ̀ ló mú sí bí mo bá ti dé ní ìsìn gbogbo nǹkan aporó náà ni mo ti pèsè pèsè o bí mo bá ti dé ní ìsìn á ti dé abúlé lọ wọ́n lè rè bọ̀ fi nǹkan sí ìyẹn jẹ́ ǹdí báyìí bí mo ti dé báyìí. Oró rẹ̀ òfin ní dé ibi okùn ẹ̀mí rẹ̀ ńlẹ́. Dìde dìde mo ti dé ẹ mo dáràn irọ́ ni ẹ gbà mí mo dáràn mo gbé o irọ́ mọ́mọ́ kù yájú dákun yájú.
Ọmọ wo nu?
Dákun ró yóò dà fún ọ bí mo ṣe kàn kú èmi náà ń bọ̀ láti ọ̀nà ẹsẹ̀ àlàbá yìí ni mo kàn kú ó ní ejò ló bù ń jẹ.
Àbẹ̀ní ọmọ yìí ti kú.
Kúkú ó ti kú lóòótọ́. Mo dáràn. Ṣé
Àbẹ̀ní, wọ́n pè ọbẹ̀ mo sì bá ọbẹ̀.
Bó o.
Ọ̀pá ńlọ́mọ Àbẹ̀ní.
Èmi kí mo pa ejò ló bù jẹ ọjà pọ̀rọ̀dé yìí ni.
Àbọ̀ ọmọ pé ẹni abábápá lọ́wọ́ rẹ̀ lọ́ọ́ ya ni.
Kí mo fẹ́ pọ̀ fi ṣe mí tí ń fi pọ́ lọ́mọ.
Ogun lọ fẹ́ dálẹ̀ yìí o.
Mo ronú bá ìdágunró ń gbèmí rí ọjà àìsọ̀tà ara wa. Kí mo fẹ́ pa fún èmi kí mo pa oore mo ṣe mo fẹ́ kí kémi náà kí n fi gbé délé ni. Ọmọ jẹ́ ń sọ̀rọ̀ èjì bí
Ogun ńlá lọ dálẹ̀ yìí, Àbẹ̀ní ọ̀pá ńlọ́mọ.
Èmi kọ́ àmọ́ mọ̀ dáná. Tí mo ṣẹnu tán ni mo sunkún wọn mò ń kì í àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Tó bẹ́jọ́ ọba sun àká fífẹ́ lẹ́jọ́ ẹ̀yin ìjòyè ọ̀rọ̀ rẹ o.
Kábíyèsí o, ẹ wo Dágunró ló yẹ abẹ́ o. Ẹ mọ̀ pé kò sẹ́ni tí nǹkan yìí lè ṣẹlẹ̀ sí kára rẹ̀ ọmọ gbóná. Ẹ òkun wó ruru káwá ruru ẹ̀bẹ̀ tá a bẹ́ẹ̀ nù o bóyá abomi sùúrù mu.
Kábíyèsí olúwa mi, ṣe rí oore làbẹ̀ní ṣe tó fẹ́ dibi sí lọ́wọ́ yìí. Àbẹ̀ní ò ní sóore gbábí.
Ọ̀rọ̀ rẹ yé mi, Àbẹ̀ní kì í ṣe pé wọ́n fọ̀rọ̀ yìí dá ọ lẹ́bi, ṣùgbọ́n tí ì bá ṣe yí pé ìwọ náà jẹ́ obìnrin tí nǹkan ńlá ń gùn, bọ́kùnrin bá bi ní léèrè ọ̀rọ̀ tá a bá jẹ̀bi sùúrù náà là á fi ṣe, ta láfẹ̀rú kan tí ò ní bọmọ jẹ́, àbí kábòkù ọmọlú èèyàn ká má lè fi sùúrù ṣàlàyé. Bó ṣe wí fún ayé lónìí ọ pé bẹ́ẹ̀ lọ ṣàlàyé ńjọ́ náà, Dágunró náà ò ní bínú. Ẹ ọba mọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣe rí ntẹ́ fi ní jìjà yìí mọ́, ọ̀kan sojú mi rí n ó sì fi ṣètàn pa láyé ìgbà náà ọjọ́ ti pẹ́.
Àṣẹ bàbá.
Ò ní sáwọ́ sí ọ.
Àṣẹ o, àṣẹ.
Kí.
Kí ni àbálọbábọ̀ ètùtù tẹ́ ẹ ṣe?
Àdúpẹ́, àdúpẹ́, ẹbọ fín, ẹbọ dà. Àmọ́ àwọn alálẹ̀ sọ̀rọ̀, ìdílé alámì ló ti gbọ́dọ̀ yan ọkọ.
Èwo ni ìdílé alámì?
Ìdílé alámì tí àwọn alálẹ̀ ń sọ, ìdílé alágbára èèyàn ni.
Ìdílé alágbára.
Tí ọkọ tó fẹ́ fẹ́ ò bá jẹ́ alágbára, ó sì gbọ́dọ̀ jẹ́ ọmọ alágbára ní òfẹ́.
Wọ́n ní tó bá ti lè ṣe báwọn ti ní ó ṣe, yóò rí bó ṣe yóò rí. Lẹ́bọ̀ ó bá fín, lẹ́bọ̀ wà á dà ní ó bá bá wọn jó lóde ìlóyún, yóò sì tún bá wọn yọ ọyọ ọmọ níbi àlọ́mọ tí ń yọ̀, yóò finú so yóò fẹ̀yìn gbọmọ kan. Kò jẹ́ bó ṣe jẹ́.
Yóò jẹ́ ọ̀sìn.
Àṣẹ kábíyèsí.
Ò ní sáwó sí o.
Àṣẹ o, àṣẹ o.
Ìwọ òwògbè àrínúróde olùmọ̀rin ọkàn, mo fẹ́ mọ ohun tí ń ṣẹlẹ̀ sáwọn tí mo ránṣẹ́ gan.
Abẹ́yìn rárá yèyé mi o. Gbọ̀ǹkan lẹ́sàn làbàtà lóru. Àwù ẹ ti ṣe wá rẹ́mi iṣẹ́ tí mo ní jẹ́ lẹ́ka tọ̀dọ̀ tèmi àyìn kẹ́ ẹ pé sọ fún ẹ̀mẹ̀wọ̀ ọ̀dọ̀ mi kẹ́ ẹ pé wọ́n ṣe fún yín, wọ́n ti ṣe, wọ́n ti ṣe. Àwù ẹ̀yin náà mọ̀ pé igbó dí gágá lọ́dọ̀ yín ní dèdè wòyí, ẹ̀ lè rí nẹ̀rí nǹkan kan mọ́. Ògbó ti dé gbọ̀ǹkan lásán làbàtà lọ́rùn yèyé mi abiyamọ abiyẹ bàgẹ́ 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 abiru yẹ́yẹ́yẹ́.
Sẹ́rẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń wò yìí, ọyẹ ẹ̀ dìde báyìí. Ọyẹ ẹ̀ dìde ẹ̀gá òkè, ọyẹ ẹ̀ máa lọ báwọn. Ẹ lọ jíṣẹ́ tí mo rán yín, ẹ jẹ́ kọjá ibi tí mo rán yín dé, ẹ máa lọ. Ẹ máa lọ báwọn.
Fọ́nrán àwùkọ́. Ẹ̀fà kanlẹ̀ délẹ̀ Ifẹ̀.
Ẹ máa lọ, ẹ jíṣẹ́ mi re.
Ọ̀rọ̀ gangan làbóṣù. Ẹnìkan ìbóṣù àwọn onídùbúlẹ̀. Ọmọ àgbà gidi ni. Ṣé ẹ wá rí báyìí o? Iṣẹ́ mọ̀ ti bẹ̀rẹ̀ ìlú yìí gan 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 láti ṣe gbogbo tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n mo wá ní ìkìlọ̀ kan fún yín o. Ibi tí n bá ní kí ẹlẹ́mọ̀sọ yín ọ sọ, ìní kẹ́ sọmọ o. Ìyá wa, ibi abáfẹ́ lẹ́mọ̀sọ wa sọ ni ó sọ. Tí ò gbọdọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àkànbí kàbí fọ́jú kan sí òsì, ẹ má bínú, ẹ dákun. Ṣé ẹ rí, mò ń sáré ṣiṣẹ́ kan lọ́nu lé ni. Ọmọ kan láti ìlú alápẹ̀rẹ̀ lọ́hùn, òun lọ́bẹ̀ mi iṣẹ́ kan ló ní èèyàn kan yájú sóhun pé òun á fẹ́ òkà pé tí kí n bò sòkà kan pé tó máa gbà pẹ́ báyìí kọ́ bẹ̀rẹ̀ sí sáré lọ, tí ó bá fojú kọ mi báyìí kọ́ mọ́ dùn ó. Mo wá fẹ́ sáré parí iṣẹ́ òun olóje pẹ́ńlé.
Yóò dà fún ọ, ò ní sọ́kú ọ, Elédùà ò ní jẹ́ ń wá ọtí. Ṣé bí lórí ilẹ̀ bàbá mi ni ilẹ̀ tó yẹ kí n jogún, àwọn ìdílé wa kejì ti gbà lọ́wọ́ mi.
Ó ṣe kéde.
Bẹ́ẹ̀ ni a ti gbé fẹ́ lómi ni.
Yé, mo gbé mo kú mọ̀ dáràn. Wọ́n gbà kíni.
Ó ní kò sùn tó ṣe. Bẹ́ẹ̀ ni, ó tún níbi àpọ̀jù báyìí lọ, a lè dóhùn mú.
Gbogbo ará àdúgbò ìmọ̀ mi, èmi Àdìgún, èmi tọ́jọ́ pé tí n bá rán ọmọ lásà tí ọ̀bà jẹ́, tó bá dijọ́ kejì ariwo ẹkún máa ń sọ ládùúgbò yìí ni wọ́n ní òsì tí wọ́n ṣe. Mọ̀ ń bọ̀ sẹ́ẹ̀rí ẹ̀ tó bá ní kí là á ṣe.
Òǹgàn là á ṣe hàn. Kò sí tàbí tún ṣe lórí ilẹ̀ bàbá mi, ilẹ̀ bàbá mi yóò gbà.
Ẹ wo, Ẹni bá ní kí là á ṣe.
yóò mọ̀ sí dáadáa mi ò lè gbà. Òun là á ṣe hàn.
Ọgọ́gọ́ ọ̀nà báyìí.
Òun làlá ké sọ.
Ọ̀ya ẹ̀dùn ibo gẹ́gẹ́ láàbà.
Ilé ẹmu nílé rẹ̀. Ilé ẹmu láti bá ó dá mi lójú, ilé ẹmu ni ó wà báyìí.
Ọ̀dà bá yóò lè bá mi jíṣẹ́ fún àwọn bàbá bàbá wa lọ́wọ́ pé irú ẹmu tí wọ́n mú lọ́wọ́ òun ó lè bá gbé ránṣẹ́. Ọ̀ya jẹ́ máa wò wájú lọ́wọ́. Lóòrùn kàtàrí àṣẹ nǹkan lọ́rùn yéè mo gbé o.
Ẹlẹ́mu làwà ti gbé wá ilé ẹlẹ́mu nílé àwa. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Kíni.
Ká kò sí ràn mí.
Mo mọ̀ pé ti dé, ẹ jẹ́ lọ bá
Bọ́ọ̀ni ẹ̀sùn kú ló kọrù rẹ̀ yóò.
Dákun mọ́tò má kò sí ràn mí. Kí ni sí ọ? Wo má wulẹ̀ mú bá kẹ̀kẹ́ wá kò mẹ́mú.
Ẹ tọ́ bá ní mi sẹ́yìn ọmọ àlè ni.
Ọ fẹ́ tẹ ta ní.
Wọ́n ní bẹ́ẹ̀ fẹ́ tiẹ̀ Wọ́n bá yẹ tolúwa rẹ̀ bẹ́ẹ̀ ṣé wù.
Tí o bá lọ́wọ́ ẹ̀gbọ́n mi rí.
Olórí ibú ni ẹ̀yin tẹ́ jókòó yìí o. Ẹ̀dùn ẹ̀ mọ̀ bẹ́sẹ̀ máa ṣe àpọ́nlé èèyàn àbí? Ẹ ó tiẹ̀ da nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, èwo ló lórí ibú gangan nu wọn?
Ó lọ sí rẹ̀ náà nu. Tó ń rẹ̀ bó ṣe dúró tì gbọgbọgbọ báwọn.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ṣé gbogbo wa lẹ wá wà bí?
Gbọ́, ó lè jẹ́ lẹ bàbá tèmi báyé ló ṣe jẹ́ bàbá rẹ̀ báyé o. Olórí ibú.
Wèrè wo lọ sọ̀rọ̀ kù? Ta ni wèrè tó sọ̀rọ̀ nu yín?
Ìwọ ni. Jẹ́ kí n bi ọ́ léèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Èmi ló kọ̀ rẹ gẹ́gẹ́.
Lékèrè ló kọ̀ mi.
Mọ̀mọ́ o lè jẹ́ gíga tó tọ́ ẹ̀kọ́ jẹ́ gíga ni ọ lọ́gbọ́n lórí ọmọ lè kéré ọmọ kéré sí náà ni bó ṣe wà ó lè ga.
Tó bá fẹ́ mọ sọ̀rọ̀ máa fi làákàyè sọ̀rọ̀. Èsì ká tiẹ̀ wá ní bọ́yá wọn ò ní làákàyè táwọn tí ọpọlọ táwọn tó dọ̀bálẹ̀ bí igi mú ẹlẹ́dẹ̀, ìwọ náà ò tiẹ̀ wá gbọ́n ò ní làákàyè tó fi gbogbo ẹ̀kẹ́ kọlà.
Ṣé ọmọ èmi ni èmi Àdìgún mà ní.
Dákẹ́nu ẹ tiẹ̀, ó rí pé wọ́n gọ̀, ó sì ní làákàyè. Ẹ̀bọ́n mi kí ọ̀pá bá tọ̀ yọ ọba rọ̀bà. Ṣé torí pé wọ́n tiẹ̀ ti ń pè wọ́n lọ́mọ àbìjà bí kí ni wọ́n ń pè ọ́?
Kò ní dáa fún ọ. Adigun, ó sì wú ọmọ ẹ̀ níra. Ṣé tó wá ṣe jàre kó lè mọ̀ pa lẹ́ni lẹ́yìn.
Ẹ farabalẹ̀, ẹ mọ̀ pé àsìkò kan wà sápẹ́ tí a bá fẹ́ lọ ọ̀run kódà kéèyàn bá gìrìgìrì lọ, ẹjọ́ lọ lọ ní ìrọwọ́rọsẹ̀. Ọyá dìde sókè bí mo ṣe ń wọ.
Abẹ́mi.
Adémọ̀ nà lẹ́gbàá.
Ọ wèrè ni. Ọ mẹ́tọ́ bá wí, èmi mà ní. Bọ́yá o rò pé bọ́yá.
Ó múra ìjà wà.
Ẹ tí ọba fẹ́ kú, kọ́ bọ́ bí kan wá kú. Èmi mọ̀ sọ, tó ọba ṣe tẹ́ bẹ́ẹ̀ kú kú ìwọ. Irọ́ ni kò sí tọ́ ṣe.
Èmi àbí.
Ìwọ ò ní làákàyè, ò ní làákàyè tí ẹ o. Bí mo ṣe ń sọ̀rọ̀ ń, mo ṣe lọ́yẹ kẹ́yìn ọmọ sàkọ́kàn ṣe yíyọ òsì ní ọ̀gbọ́n kankan.
Kí ni ṣe ọ́? Kí ló tí rí? Èmi mà ní, èmi Àdìgún mà ní. Ọ̀dà òní ni wọ́n jẹ́ ọ bó ṣe jẹ́ fún ọ. Sọ ọlọ́ọ̀gbọ́n ni.
Gbélé,
jẹ́ mọ́ ọ̀rẹ́. Ilẹ̀ ilẹ̀. Ẹ̀gbọ́n lọ bọ́sẹ̀ lọ ọ̀gá kọ́lọ́wọ́ wọ́n yọ ní o.
Ẹ ǹlẹ́ ńlẹ́ o. Èmi ni o. Ẹ dákun, ààrẹ mi nì, òǹgbẹ ló ń gbẹ mí ló jẹun, ẹ bùn mí lómi o.
Kí n bùn ọ lómi.
Ẹ ṣeun o.
Táwa ló ń bá sọ̀rọ̀.
Ẹ ṣeun o. Òǹgbẹ ò ní gbẹ yín o.
Àṣẹ o, àṣẹ o. Wọ́n bá dé. Wọ́n ní ìlú òdì kejì ni wọ́n bá ló rẹ̀ wọ́n pé kí n fún wọn lómi mu. Èmi náà bá ní fún wọn lómi mu.
Ó dáa, ẹ dákun. Ṣé láàrin ìlú wa yìí náà ni?
Rárá o, ààrẹ mi nì.
Ẹ wá ẹ wá yàn wá sí ibi.
Ṣé ìṣe pé mo wáyàn wá? Ó níṣẹ́ tẹ́lẹ́dùn àwọn mi wá ṣe nílẹ̀ yìí, òun ló gbé mi wá.
Èèyà, ẹ béèrè yàn wá sílẹ̀ rárá. Elédùà kàn máa yín wá ní. Ẹ mọ̀ ń dá arábìnrin.
Ọmọ Abìjà, kọ́lọ́hún jẹ́ ọgbọ́n ni.
Ẹ bàbá, Ọlọ́run náà la máa bẹ̀ torí àti ẹ̀mọ́ bí ó gbé fẹ́ gbé tiẹ̀ wá. Bàbá rẹ̀ Abìjà gan-an kì í hùwà bá ń rárá, nítorí láàrin ìlú yìí bàbá rẹ̀ gan tó mọ̀ bá sọ wípé gbogbo ìwà tó hù yìí ò tọ́.
Ẹ má jà wulẹ̀ dónà pẹ́nu bàbá, a máa rí ayé sòrò, ẹ̀jẹ̀ a máa lọ, Ọlọ́run ní jẹ́ gbọ́.
Mo ń padà lọ́dún lé ọ̀rọ̀
a kò mọ rí káwá fi ayé sòrò àjàgbé.
Ẹ pẹ̀lẹ́ bàbá mi.
Àkànjí, èmi mo pè ọ́ pípè tí mo sì pè ọ́ sórí ọlọ́gbọ́n kan ọ̀gbọ́n títí kọ́ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ọmọ yẹyẹ pẹ́ẹ́lẹ̀, babaláwo kan ò sì ríra rẹ̀ lójú ọpọ́n, awòràwọ̀ kan ò sì ní tara rẹ̀ wò.
Ọ̀rúnmìlà fẹjúfẹjú kòrè lẹ́dùnmarè. Òmí ìkan báyìí ní ọjà orí ìran àtàlẹ̀ gòdògbà á jẹ̀yìn. Ìbàdí tá a kásọ kó lẹ̀kẹ̀ sí bọ́pẹ́ bọ́yá ilẹ̀ ní ìjẹ́. Ojú ọ̀wà ta lábẹ́rẹ́ abẹ́rẹ́ ọ̀fẹ́nu jóná. Ojú ọ̀tọ́ lóògùn tọmọ rẹ ó kú lọ́sàn-án gan. Ojú àwa tó mú wẹ̀ tọmọ rẹ bá gbẹ̀wò ẹ̀fẹ́ dùn lọ́kàn kẹsì. Àkànjí, ìrìn rẹ bọ́ ń sẹ́rìn nínú ìlú yìí ọ̀tẹ́ ńlọ́rùn, kọ̀tẹ́ ńlọ́rùn Àkànjí. Èyí ti rí gúlégúlé rẹ yìí ń pọ̀ jù, ń pọ̀ jù. Ojú kẹpọ̀ ojú kẹrẹ, ìwọ nìkan ni, ìwọ nìkan mo gbójúlé, ọ̀ sì ṣe jẹ́jẹ́.
Bàbá mi, àṣé ń wà nírú yín ní bàbá kí n mọ́ lè ṣe bó ṣe wù mí láàrin ìlú ni àbí?
Wòmí, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ọgbọ́ àbọ̀ ọ̀gbọ́. Ọmọdé yọ ọmọ ogun ọ̀ ń pè lẹ́fọ̀ọ́. Òjì arántí alágbára tó ti lọ. Ẹ̀dọ̀gbìn lásán lọ́tẹ́ baba ló ṣà tálágbára òfin rántí ìtàn. Ọ̀rántí Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun, kábíyèsí ìbà rẹ. Ògèdèǹgbé tilẹ̀ ti jẹ̀sà, Fábùnmi tòkè mẹ́sì, Lísàbí tẹ̀gbà ńkọ́, ó ti gbàgbé kún mi ní Àjàdí ìpò. Gbogbo wọn ni wọ́n lọ lé ayé kí wọ́n tó fa kí wọ́n tó bá lé ayé lọ. Ìwọ́dà ọmọ kankan nínú wọn kò tẹ́lẹ̀ bàṣubàṣu, bẹ́ẹ̀ ni ò sì gbà kí wọ́n fọwọ́ padà bàbá òun lójú. Bàbá mi Àyìnlá, bàbá mi Àyìnlá ẹlẹ́rìn ẹ̀yẹ, bàbá mi Àyìnlá abìnrin àṣàlẹ́sẹ̀ méjèèjì, bàbá mi Àyìnlá rìn lásán, bàbá mi ẹni fàdé wọn ni yíyan níyan ọmọ ṣewu tí bàbá mi fi wọlé sùn. Ẹnìkan mú ẹjọ́ mi rè wájú bàbá mi kí bàbá mi ọmọ wa bẹ̀bẹ̀ fún mi rí, torí pé n ò ní kọjá àyè ara mi, n ò ní ṣe kọ̀tọ́, n ò sì ní rìnrìn àbùkù tó lè jẹ́ kí n kọ́ bá bàbá tó bí mi lọ́mọ. Àkànjí, ò ń bà mí nínú jẹ́, bẹ́ẹ̀ ni ò ń bà mí nínú jẹ́. Ìwọ nìkan ni ní è áwù bọ́ ọba ti jáde lọ báyìí, àfi kí wọ́n kẹlòmí ò ké wálé, kẹlòmí ò ké wálé. Àkànjí pọ̀ dá báyìí, èkútọ́ gbọ́ sásásá ibi tí pa á àtọ́nbọ̀sibọ́sí olóbìnrin kò tó abára báyìí báyìí. Má jẹ́ n bínú sí ọ Àkànjí, má jẹ́ n bínú sí ọ, kọ́ ọ lọ lè sọ orí ẹ o. Ọ̀pọ̀ máa lágbára ní ọ̀fẹ́ ṣe bó ti wù ọ́. Má jẹ́ mi ò bínú sí ọ, má jẹ́ mi ò bínú sí ọ. Ọ̀gbọ́n ọ̀kárí ọmọ ẹ̀sọ́ ọgbọ́dúnlé máa sọ̀gbẹ́ dìbòrò sàtọ̀dílé ọjà ìgbẹ́ni ló ti yà wánú ilé ọmọ akúyẹ́pọ̀yẹ́rin ọmọ gbọ́ ní òkú sí ọmọ odò ní ògbé ọmọ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rẹ́
Ìwọ kì í tẹ́ wọ́n kì mí torí mi mọ́ mú.
Níbo là ń lọ?
Ẹdùn ẹdùn ọmọ nǹkan ẹ̀jẹ̀ ti bó gbòdè o. Ibo la wà ń lọ pàtó báyìí?
Ẹ ṣe sùúrù. Ṣebí látìgbà tí mo ti dé àyè, ẹ̀yin lẹ́ ń ṣètò jíjẹ mímu mi. Kódà aṣọ tí mò ń wọ̀ gan-an, ẹ̀yin lẹ́ ń rà fún mi.
Kékeré náà.
Ẹ má wàá jẹ́ ìyàwó gbọ́ o, mo fẹ́ rìn mí lọ.
Ó fẹ́ rìn lọ ọba lọ́nà.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ àṣírà lọ. Àti gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Àjọrẹ̀ ọ̀yá.
Ẹ wá ní àyìn. Ìyá mi.
Ìyá wa.
Ẹ̀yin ọmọ yẹn mọ̀ ń dá gegele lórí gegele. Ẹ̀yin jáde lọ. Ẹ wá ní kí ìyá yín ọmọ.
Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́.
Adélábù ti ta pa ńlá rí ọ̀rọ̀ tán ni. Ìyá mi, ẹ má bínú o. Ẹnìkan èbúsàngó lẹ́rùn. Àwa iná ti ṣe irú rẹ̀ rí. Ìgbára là á sì búra pàápàá. Àyè wà fún yín. Kẹ́ ẹ ṣeré lọ, kẹ́ ẹ rìn ilé ọba lọ, kẹ́ ẹ gbatẹ́gùn, kẹ́ ẹ yan fanda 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 fanda. Ẹ wò ó! Ìwọ òrébété kò jùdí báyìí sáwọn ọkùnrin. Kẹrin 13.5 kí wọ́n mọ̀ pé tí wọ́n bá rí yín báyìí wọ́n gbé o. Àti Kwara là á búra. Ẹ̀yìn ebúsọ̀gbò lẹ́rùn. Lóòótọ́ ni ìyá mi àríkọ́dé.
Ẹ ṣeun o.
Àwa náà ti ṣe gbogbo owó èyí. Ẹ máa lọ. Àlọ́dà àbòsùn àjọ ń lọ náà ni, ṣùgbọ́n n ò ní tẹ̀lé ń bà ní. Ọjà bọ̀.
Ẹ̀yin arẹwà, ẹ dákun o, ẹ má bínú o.
Àbínú.
Nǹkan kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín.
Kí ni o?
Arẹwà tí ń bẹ láàrin yín, mo kàn fẹ́ bá ní gbólóhùn bí ìṣẹ́jú kan. Dùn mí mọ́jọ ẹ súnmọ́ ìyá arẹwà. Ẹ arẹwà, ẹ dákun má bínú pé mo dá ọ dúró. Ó rí bí mo ti yọ lọ́ọ̀kan báyìí tí mò ń wo ẹwà rẹ, ìtànsán òrùn kan yọ látòkè. Mo wá wò pé ìtàkọsẹ̀jáyé mi sọ fún mi ni mò ń wòye o, pípé jọ́ tí n bá ti rí ọmọbìnrin tó rẹwà lójú mi tó wù mí, ọjọ́ náà ni mo bá ẹni tí màá fẹ́ sílé, tí ó fún mi ní fọkànbalẹ̀, tí ó jẹ́ kí n fẹ̀dọ̀ lérí òróǹro. Àmọ́ bí mo ti wá rí ọ lónìí, tó bá ní bínú, ṣé mo lè ṣàlàyé ara mi? Inú mi dùn fún ọ̀fẹ́ tó fún mi. Ẹ wò mí wò, Báńkọ́lé ló kọ mi, èmi sì lọ́mọ balógun nílùú tá a wà yìí, ẹyẹ méjì sì jáde ẹ̀. Àmọ́ tó bá lè fún mi nífẹ̀ẹ́ rẹ̀, inú mi bá mọ̀ dùn, mo sì nígbàgbọ́ pé n ó tọ́jú rẹ̀ kalẹ̀ ni.
Adéṣẹwà ló kọ mi, ọmọ ọba àlù ẹlẹ́rẹ̀ ni, kódà ilé ọlá náà ti tọ́ mi dàgbà.
Adéṣẹwà tó jọmọ ọba àlú ẹlẹ́rẹ̀, ó já sí pé àrẹ̀mọbabìnrin ni ọ́. Ẹlẹ́dàá mi ṣe ẹ wá wò bó ti dárúkọ pé wọ́n ní Adéṣẹwà àrẹ̀mọbìnrin ìlú ẹlẹ́rẹ̀ yìí. Látìgbà tí àkọsẹ̀jáyé mi ti sọ̀rọ̀ ló ní ọmọ tó bá tá bá bí lé ọba ni wọ́n fẹ́, gẹ́gẹ́ bá ti gbé mi náà lé ọlá. Tọ́lá méjèèjì bá wá yí papọ̀, mo nígbà pé kò ní séwu lára àwọn méjèèjì. Bó wá ni tí mo sọ fún ọ?
Odùfá tó yọ sí mi nílùú wa, òun ló sọ mí di ààrẹ nílùú yìí. Wọ́n fi yé mi wípé ẹni tí ò jọkọ mi, ẹni bí ọkàn mi, kò lè jẹ́yàn lásán, kódà ẹni takuntakun ní ó jẹ́. Òun ló mú mi dára lórí.
Ṣé ọ̀rọ̀ wa lè jọwọ́ kájọ mọ́ ṣe wọlé wọ̀de?
Báńkọ́lé, gbogbo àlàyé rẹ ló ti yé mi.
Ẹ̀yin bàbá mi.
Báńkọ́lé.
Ṣé mọ̀ pé níjẹ̀lú tí mo wá báyìí, ọ̀rọ̀ kan fẹ́ di fàǹfà láàrin àwa méjèèjì tó sì dàbí ẹni pé ẹ fẹ́ bínú sí mi nígbà náà. Àmọ́ mo wá forókún tẹ̀ páàrọ̀ lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tẹ́ mọ́ ń tẹnu mọ́ ní gbogbo ìgbà. Ẹ̀yin náà lẹ sọ pé ọdẹ tó kó ọdẹ gbẹ́ nífà, ẹni kò láyọ̀lé, ẹni tó ní bá jẹ ọ̀dọ̀ ni ó sọ. Ẹ wá wò mí wò, nígbà tí mo wá ro ọ̀rọ̀ yìí, mo wá wò pé a lè pé yóò yá lóòótọ́ kó pẹ́, a sì lè ní yóò pẹ́ náà kó tún yá ń dà kejì. Mo wá wò pé kò yẹ kéèyàn fi gbogbo ọ̀rọ̀ tó bá ń bẹ ní ayé kéèyàn fi jáfara. Nígbà tí mo wá bọ́ síta, èmi náà wá fojú wo ọ̀rọ̀ náà pé kí n tètè di nǹkan kan mú wálé, kí n lè fà lẹ́yìn òbí mi lọ́wọ́, kẹ́ lè bá a súré fún mi. Lórí àbálọ àbábọ̀ mi, mo fọkàn kó ìdí o kí n tí mo rà bọ̀ látọjà.
Báńkọ́lé, òwú bẹ́ẹ̀ ò sí bẹ́ẹ̀. Ẹ bó ni aláàbò ní.
Adéṣẹwà ló kọ mi.
Adéṣẹwà, ẹ má ti ń jẹ́ bí adé bí adé báyìí, ó kọ́ ńlá ni ẹ Báńkọ́lé.
Bàbá, ọmọ tá a bí sílé ọlá, pàápàá jùlọ tá a tún forí rẹ̀ sọlẹ̀ nílé adé, òun ló ń pè ládéṣẹwà.
Pé ọmọ ọba ni ó.
Ọmọ tá a bí ń lé ọgbọ́n ni, tá a sì mú lọ sóde ìmọ̀, sọ́gbọ́n là ní òní gbọ́n, àbímọ̀ ni òní mọ̀, àbóyè ni òní yé. Ẹ̀yin Adéṣẹwà, wá wò mí wò, bàbá mi níbẹ̀ ní bàbá tó bí mi lọ́mọ mi, ẹ̀sà ọgbọ́n ará ògbójò, ọmọ aláró ló lẹ́sìn, ọmọ òjò pàṣẹ kẹrẹ̀mọ́dẹ́. Ẹ̀yin akọgun nílùú ní akọgun ní bàbá tó bí mi lọ́mọ nílùú tá a wà yìí náà ni, ọlọ́lá sì ní pẹ̀lú. Ẹ̀yin ìyàwó kékeré bàbá mi ni, òun ni bàbá mi fẹ́ tó jẹ́ onítọ́jú mi lẹ́yìn tí ìyá mi gbéṣẹ́. Àwọn ẹbí mi sì tún kù lẹ́yìn tí wọ́n mọ̀ fi hàn nígbà tá a bá ṣètò mọ̀ mi ò mọ̀ lójijì. Ìjà sì dàdúró mi.
Adigun! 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 Adigun!
Kí ló dé?
Adigun!
Kí ló dé? Kí ló ṣe yín? Ẹ wá, ẹ farabalẹ̀. Fọ́jú kan, kí ló dé?
Ó ní kí bó lé ọmọ lẹ́sẹ̀ mú ni. Sàdédé ló máa ń jìn ní jìn ní jìn. Gbà tó ń jí ọmọ, arákùnrin kan bá kọjá kánágà káwọ arákùnrin, èrò ti pọ̀ bí ẹ ṣe kókó màtàdánù, wọ́n fẹ́ pa wá ni o.
Lórí kíni? Kí lẹ ṣe? Kí ni ọ̀rọ̀ sọ́nà wàá lu sọ́nà lè wàá lẹ dáhùn? Ṣé àtọ́jú ẹ̀ ò bá lẹ̀ wà lẹ̀ wàá jì nǹkan? Àlọ́ pé kéèyàn rí èèyàn pé ọkàn èèyàn bá ṣe àṣepọ̀ kẹ̀sì bá ṣe kó gbàgbọ́ máa lọ, ṣé ló di wàhálà sí lọ́rùn báyìí ni wọ́n pariwo. Lẹ́yìn náà wàá déwájú lé ọ̀mí là ń pariwo.
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀. Tẹ́ bá ti débì, ẹ jẹ́ kọ́kàn yín ó máa balẹ̀. Ó ti yẹ kò sí alájẹ nìkan tó lè kù gìrì tó lè lè wọdé àfẹ́ tó bá fẹ́ gbọ́jọ́ kú ló kù mọ́ ń bọ̀. Ẹ dúró dé mi.
Yóò dà fún ọ. Bọ̀ wá láti bí Àdìgún. Tàbá pẹ́ láyìn.
Ẹ dúró. Kò sí nǹkan kan.
Àdìgún.
Ẹ mọ̀ ń bọ̀.
Àdìgún.
Kí ni ṣe ń gbà bíi kí ni wéèrè màálù báyìí? Ẹ fara balẹ̀ o. Nígbà tí báyìí sọ̀rọ̀ kẹ́ gbọ́, ọyẹ tẹ́wọ́ yín. Èmi mọ̀ ni. Ẹ mọ̀ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mẹ́tẹ́ wá bá. Tí ò lè tẹ̀jú ògbèsí. Ọjà sáájú mo dúró jẹ́ bọ́ tẹ̀. Kò sí nǹkan kan. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ ń bá ń wá kú ní ọ̀wà nílé wa ní. Ẹ gbé bàbá mi gẹ́ wà nílé mi. Wọ́n mọ̀ pé ọyẹ ìnàsọ̀ kan báyìí. Ẹ sọ pé a kì í gun kíkà kò ní.
A kì í gun kíkà kò ní.
A kì í gun ọ̀pẹ̀ ká kòyàn.
A kì í gun ọ̀pẹ̀ ká kòyàn.
Ìpàdé eégún àtòrò.
Ìpàdé eégún àtòrò.
Ọ̀dọ̀rọ̀ alákejì.
Ó dọ̀rọ̀ alákejì.
Ẹni gbogbo nǹkan tẹ̀mí lágbájá ọmọ lágbájá bá ṣe.
Ẹni gbogbo nǹkan tẹ̀mí fọ́lójú kan bá ṣe
Àṣegbé. Àṣegbé lónìí o. Ẹ fẹ́ ìdànù sí ẹ lára.
Àṣegbé lónìí.
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀. Tí ọkàn yín bá jẹ ìyàwó balẹ̀, tó pé ìyàwó balẹ̀ ni wọ́n bá wù í pé ẹ fẹ́ bá ṣeré pa, ẹ lọ bá síbò tó ẹ máa lọ, ẹ máa lọ.
Yóò dà fún Ọkàn mi sì balẹ̀. Yóò dà fún Àdìgún o. Nígbà ọtí. Àtúrọ̀ ní o. Ibo la tún lè lọ báyìí?
Bánkọ́lé, ṣorí ìdí pàtàkì tí mo ṣe mú ẹ wá yẹn, òun ni pé mo wá fi dá ẹ lójú wípé ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣèfẹ́ ẹ̀tàn. Gẹ́gẹ́ bí mo ṣe wí fún ọ ní ọjọ́ tá a pàdé wípé odù Ifá tó yọ fún mi nínú àkọsẹ̀jáyé mi ni wípé ọmọ alágbára ni kì í fẹ́. Ó tún wá jọmọ alágbára, bẹ́ẹ̀ ló jọmọ èèyàn pàtàkì. Ìdí nìyí tí mo ṣe wá fẹ́ fi dá ọ lójú wípé bí ìfẹ́ rẹ ṣe lé lọ́kàn mi kì í ṣẹ̀tàn. Mo wá fẹ́ fi rán ẹ létí lásìkò yìí pé kọ́kọ́rọ́ méjì òun ló ṣílẹ̀kùn ìfẹ́ o. Ìfẹ́ kì í ṣẹ̀tàn, bẹ́ẹ̀ ìfẹ́ kì í purọ́. Tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, mo fẹ́ ká mú ọjọ́ ní kòpẹ́kòpẹ́ kó wá lọ mọ àwọn ẹbí mi. Irú ohun tá a bá fi sílẹ̀ òun lẹnu ewúrẹ́ ń tó.
Adéṣẹwà, lóòótọ́ àwọn àgbà bọ̀, wọ́n ní ó tọ́ kẹ́rú sá, ó sì tọ́ fún ewúrẹ́ rẹ̀. Ṣé o rí tí a bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́, ìfẹ́ tó ń wò yìí ó lágbára débi pé kí èèyàn tó lè bọ́ sínú agbami ìfẹ́. Ṣùgbọ́n ìwọ Adéṣẹwà, o ti ta mí ní ọfà ìfẹ́, oró ìfẹ́ sì ti wà ní ara mi. Èmi ló yẹ kí n ronú bó ṣe ronú. Ṣùgbọ́n ní eléyìí tó wá sọ yìí, ọ̀rọ̀ àwọn méjèèjì dàbí ẹni tó ń wówó lọ tó pàdé yìí lọ́nà ni. Ó di dandan fún kó padà sẹ́yìn. Àkọsẹ̀jáyé tí ẹ sọ fún ẹ pé kó lọ fẹ́ ọmọ alágbára. Bákan náà ni àkọsẹ̀jáyé mi sọ fún mi pé ìdílé ọlá ni kí n tọ̀ lọ. Ọ̀rọ̀ àwọn méjèèjì wá di ibi tá a fẹ́ gbin obì sí, tóbi ti wà lọ. Bí ẹ ṣe wá tẹ́wọ́ gbà wá lábúlé yín, mo fẹ́ fi dá ẹ lójú pé tí n bá délé lónìí, n ó sọ fáwọn òbí mi.
Ẹ dákun o, ẹ dákun, ṣe ìbínú o. Ṣe rí bẹ́ẹ̀ ṣe kọjá níwájú dè mí o, mo fi ń pe èèyàn ni torí pé Yorùbá ló sọ̀rọ̀ pé téèrà bá fi ní pé èèyàn máa ń wọ́n dànù ni. Ṣùgbọ́n ẹ̀yin mo ṣe ń wo èèyàn pàtàkì ni. Ẹ wà dákun, ẹ ṣe nǹkan kan fún mi. Ṣé ẹ̀rọ ọmọbìnrin tó wà láàrin yín, ẹ dákun, ẹ yọ̀ǹda ẹ, mo fẹ́ bá a ní gbólóhùn.
Ẹ̀gbọ́n mi, ta làwọn?
Ǹjẹ́ ọmọ àbíjà kọ́?
Ọmọ àbíjà ni.
Kí ló wá fẹ́ sọ?
Ṣé ní àwọn kí lè yóò wí ọmọ àbíjà?
Alágbára kan láàrin ìlú wa ni.
Láàrin ìlú wa ni.
Ọmọbìnrin wà.
Asáàdúró bí.
Pẹ̀lẹ́ o arábìnrin, dákun, bí ìbéèrè bá padà, dákun, èmi ló kọ rẹ.
Ẹ wò, n tẹ́ ẹ̀ bá sọ ni ẹ sọ.
Wọ́n sọ, ṣùgbọ́n ṣe rí wọ́n mọ̀ pọ́n ilé ju bí ẹ̀ ṣe ń wò mí lọ yìí. Èmi lè sì ṣe ẹran rírọ̀ o, n yẹ sì ṣe yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ dákun, èmi ló kọ yín.
Adéṣẹwà lórúkọ mi.
Adéṣẹwà.
Ibi tó bá ń lọ gangan ni ẹ sọ.
Orúkọ rẹ̀ wà pọ̀. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ti pé ọ̀rọ̀ tó le tó fi lè fàjà wá. Ṣe rí bàtẹ́ ń kọjá bọ̀, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, bẹ́ẹ̀ ṣe ń bọ̀ tí mo rí yín báyìí, bẹ́ẹ̀ lọ́kàn mi wá sára yín. Mo wá wò pé ìwọ Ọlọ́run, ṣé Ọlọ́run náà ló fi àkókò lẹ̀tọ́ dárú èèyàn báyìí? Tó Bá ti pọ́ ọmọ sí Ọlọ́run ló dárú ẹni ni kò ní dá bó ṣe dá. Ọlọ́run gangan ló fi àyè lẹ̀ tẹ́ ṣẹ̀dá ọmọbìnrin yìí o. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe wá ń kọjá lọ, ìfẹ́ yín kàn ó kàn wọlé sí mi lára gì nígbà tá a bá ju nǹkan sí ẹ̀ la wọ́n wò pé kí n tètè ta kankan kan. Ẹ mọ̀ pé tí yẹn bá fi lẹ̀ ní ẹ̀mí ewúrẹ́ gbé.
Ṣó tàn àbùkù.
Èmi Àdìgún. Ó ṣe bí inú ilé làjẹ́ ń dẹ̀tù, tó bá ṣe bí àparò ní abáyé òkú lọ. Èmi mọ́ ni ìfẹ́ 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 rẹ tó wà lọ́kàn mi ni. Bí bẹ́ẹ̀ kọ́, inú ilé òtó mi gbé sáré, ṣùgbọ́n àgbo mi ní ọ̀dà díẹ̀ bí tí mo sọ bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ Adéṣẹwà ni mo fi wá. Alákọ̀ọ́kọ́, lórí iṣẹ́ tẹ̀ bẹ̀ wá pé kí Adéṣẹwà ó lọ ṣiṣẹ́ lórí ọ̀nà tí àwọn ẹbí rẹ̀ tí wọ́n fẹ́ gbà láti mọ àwa náà. A ti ṣiṣẹ́ lórí ẹ̀ o, ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ fún wa ni wípé kí á mú ọjọ́ fúnra wa. Wọ́n sì ti pè wá, àmọ́ ìpè tí wọ́n pè wá wọn ò ní wá lára rárá. Wọ́n ti ní ká yọjú sáwọn.
Ọkàn mi wá gbọ́ àgbọ̀ àyà mi sì já nígbà tó lọ́ọ́ fẹ́ rí wa, ẹ̀rù bà mí. Mo fi ní kí aya mi náà dúró pẹ̀lú mi nítorí mú wá ìdá.
Àwọn ọmọ náà ní akówá o, àti pé àwa wò là á lọ.
Ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé ìbí lára àgbòrò ń wò kó tó fúnni níyàwó, ara oko nìkan nítorí owó fúnni láyà. Ìṣesí àṣírí ni la ṣe é kó ni. Nǹkan rí wọ́n mọ̀ pé àmì ọlá ń bẹ lára tèmi náà. Ẹbí ọba aládé ni bàbá tiẹ̀, akọ́gun ìlú sì lẹ́yìn náà, torí pé ọmọ alágbára lèmi náà ṣe, bàbá mi sì tún lọ́lá pẹ̀lú.
Gbogbo ẹnikẹ́ni tó bá yẹ kó o pè
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi bá lè.
Ká mọ̀ pé ibi tí ọmọ wọn àwọn tó náà bọ́ bọ̀ àbá náà tá à ń bọ̀ àbá wọn ilé ńlá ni wá.
Àgọ́ lé o.
Àgọ́ yá o.
Àwa ni.
Ẹ̀yin ìyá mi rèé o.
Àwa ni o.
Ẹni mọ̀ mọ̀ rí wọ́n mọ̀ sọ́wọ́ ìrọ̀lẹ́. Ṣé wàá sí? Ẹ̀yin ìyá mi, mo kí yín o. Ẹ kú kàlẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ wá o. Mẹ́ta ni. Mẹ́ta mẹ́ta là á kún, mẹ́ta là á pè. Ẹ ṣé bí ẹ̀yin àgbàlá sọ pé àrò mẹ́ta ìdọ̀bẹ̀ nu. Kí ló dé ẹ̀yin méjì mo rí ẹnì kẹta yín dà?
Sórí tí ìkẹta wo òfin bá wa wá. Ọmọ rádaràda kan, ọmọ olóyè akọgun.
Ọmọ akọgun Bánkọ́lé. Ọ sẹ́ẹ̀rí o, sẹ́ẹ̀rí o, èmọ̀ tó rè èmọ̀ tó ti wà ní ìlú o. Tó bá yá lẹ́mi Àdìgún òjèlú ó sinmi o. Tó bá yá lẹ́mi Àdìgún òjèlú ó gbádùn o. Sọ́dà sọ́dà kí mọ kí gbó kí lọ́mọ gbádùn. Kẹ́ mọ́ fi ìṣẹ́jú kan báyìí kẹ́ mọ́ fi gbádùn. Ṣé èmi ni Bánkọ́lé fẹ́ máa bá dùn obìnrin?
Bó ṣe ń wo ọmọ òun, akọ́ṣẹ́jáyé rẹ̀ ó lágbára o. Wọ́n wá ti sọ pé nínú odùfà rẹ̀, ẹni tó bá lágbára ni kò ṣe adé orí rẹ̀. Ṣùgbọ́n gbogbo ìlú wa yìí kò wò pé ta náà la tún fẹ́ mú bí ò ṣe wọ́. Àmọ́ nígbà tí wọn náà ti wá dẹnu fẹ́ kọ́hún, ọ̀gbọ́ gbogbo ń tá àbárún sí.
Ṣé méjì mi tiẹ̀ wà Èmi ọmọ abìjàmọ́ ni.
Kò sí.
Ẹ wo èmi tí mo wà nù létẹ́rù ń bà mí. Tí n bá tún jáde tán ìṣòro tún ni mo tún jẹ́ fáwọn aráàlú. Ẹ dákun sẹ́ẹ̀rì ń bọ̀ àwọn lẹ́yìn làádẹ́ẹ̀dẹ́ o. Ṣé ọ̀dà.
Wo kọ́sà ti kú ọ̀lọ́nà fún wa.
Ẹ wo ìyá.
Ẹ láfara mọ́.
Kò sẹ́ẹ̀rì orúkọ tá a sọ mi ni. Inú ẹni mọ̀ ní.
Ó lọ́dà fún owó.
Ẹ wo ìyá, ẹ wo sẹ́ẹ̀rì ìròyìn ayọ̀ tẹ́ ẹ mú wá fún mi, inú mi dùn.
Àwọn máa lọ.
Ẹ jẹ́ n wọlé kí n kọ́ ṣe yín lálejò. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bí mo ṣe tó.
Wo ṣe falẹ̀jọ lẹ̀.
Ńgbà kẹta wa bá di tó bá di ìyàwó lọ́ọ̀dẹ̀ rẹ̀.
Ó rí bá ṣe
Ojú sì ń tì mí.
Ojú àyà rẹ̀.
Ojú tì mí. Ẹ wo, ẹ wo sẹ́ẹ̀rì nígbà tí ọkàn mi dárí kó tẹ́jẹ́ kẹ́mi gán mọ̀ pé nífẹ̀ẹ́ mi dénúdénú nìkan tẹ́ ẹ sọ yìí. Ẹ wo sẹ́ẹ̀rì ìgbéyàwó wa, gbogbo ìlú yìí ni wọ́n gbà. Wọ́n mọ̀ bí mo ṣe tó. Sẹ́ẹ̀rì ọ̀dà kí èèyàn jẹ́ ọmọ èèyàn gidi láàrin ìlú. Wá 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 arákùnrin. Àní ọ̀bàjẹ́ o, ìbàjẹ́ wà lára rẹ gan o. Tí kí ni fi ṣe? Ẹ̀dùn ojú mi tàn mí jẹ. Ṣé bí ìwọ kọ́ ni Bánkọ́lé àbí?
Ẹ Bánkọ́lé.
Wọ́n jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Kí mo fẹ́ fi kí mo fẹ́ fi làdé.
Wọ́n ní ara yóò jáde. Ara àwọn ọmọ ẹ̀.
Kúlẹ̀ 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 kúlẹ̀. Àríwá àríwá orí mi fẹ́ kí lẹ́sẹ̀ ẹ wá ẹ wá.
Adéṣẹwà, Adéṣẹwà, ọ̀rọ̀ ìmọ̀ lele káfọ̀bẹ̀ bù. Èmi ní í sí ọ gan-an tó ò lè ṣàlàyé fún mi. Tó o bá wá kọ̀ tó o sọ fún mi, ẹni o fẹ́ sọ fún wọn wàá mọ̀ o. Tó bá wà níbẹ̀ ni o jẹ́ ń gbọ́.
Ìyá mi, ó ní ohun tájá yín tó fi ń gbó o, bẹ́ẹ̀ sì ló ní ohun tágbòrin tó fi ń kọ̀. Odùfá tó yọ sí mi nílùú wa lọ́hùn, òun ló sọ mí dára lẹ̀ yìí. Bẹ́ẹ̀ mo rí Bánkọ́lé ẹni bí ọkàn mi, ìfẹ́ rẹ̀ sì wà lọ́kàn mi. Ṣé wàá rí lálẹ́ àná, Àdìgún wá kó àwọn jàǹdùkú rẹ̀ lẹ́yìn, wọ́n sì lọ ká Bánkọ́lé, wọ́n lù ú lálùbami lánàá. Ìhun ní pa mí lẹ́kùn. Ìfẹ́ mi ti yọ lọ́kàn Bánkọ́lé, ìyá mi.
Èyí náà lọ wá ń sunkún sí Adéṣẹwà, Adéṣẹwà. Ó sì mọ̀ pé nínú ọmọ tí mo nífẹ̀ẹ́ lọ wà. Kódà mo fẹ́ràn rẹ bí ẹyin ojú mi báyìí. Má sunkún mọ́, ọ̀rọ̀ yóò wá lẹ́kún lọ. Èmi ò bá ní kó o fi sùúrù sọ̀rọ̀ ara rẹ. Níwọ̀n bàbá tí mo ti wà fún un, kò sí mímì kan tó lè mì ọ́.
Ìyá mi, ṣé pé Bánkọ́lé ó padà fẹ́ mi?
O sì tún bi mí léèrè wò. Ó di dandan kí Bánkọ́lé ọ̀fẹ́ ọ. Fọkàn rẹ balẹ̀. Ẹ kú iṣẹ́ o, mo kí yín. Kódà ẹ ṣe takuntakun. Kódà sára yín ni. Wò ó, ẹjọ́ ń lójú o. Bọ́ wá lẹ bá ṣàǹdé o.
Ẹ a mọ̀ sí bẹ́ẹ̀ sì rán wa láti. A lọ ilé Àdìgún, a sì wí fún Àdìgún pé Bánkọ́lé ni wàhálà rẹ̀. Ó lóun ó ṣe bọ́sẹ̀ ṣe é sojú. Nítorí fún wa nù o, wá ní àwa fàbọ̀ jẹ yín.
Àmọ́ ṣá o, ẹ tí ì ṣiṣẹ́ ìdojú àmì o, torí wọn ètí ìbọ́ sínú àgádágodo èṣù. Ó sì wù mí kí wọ́n bọ́ sínú àgádágodo èṣù kó mú ọkùnrin.
Mo fẹ́ ká ṣe kánmọ́ kánmọ́ ó yá kíá.
Adéṣẹwà ńkọ́? Òun mọ̀ ti sùn. Wà ó ti sùn. Èmi náà mọ ìgbésẹ̀ tí màá gbé lónìí ni kò ní dọ̀là.
Ìyá mi, ìyá mi, mo jẹ́rìí yín. Mo mọ̀ pé ẹ̀yin ò fẹ́ràn yìí falẹ̀.
Láíláí.
Ẹ jẹ́ káwa náà lọ fi gbà. Ẹ ṣé ẹ ṣé ìyá mi o. Àtàwọn náà fara lélẹ̀.
Ọ̀dà.
Ntọ́ bá yá kan kì í pẹ́ mọ́. Ntọ́ bá ti yá kan kì í pẹ́ mọ́. Òní náà ni ó sì máa jẹ́. Báńkọ́lé ọmọ Balógun, ibikíbi tó bá wà kó jẹ́ mi gedegbe ni. Tó o bá jẹ́ ọmọ Balógun jù bẹ́ẹ̀ lọ, kódà kó sọ bàálù yìí ló bí ọ. Òní ni kò ní dọ̀la, kó tuntun sọ fún ọ. Òní ni o, òní lọ́ọ́ gbakú rẹ̀ tó padà sọ́dọ̀ Ẹlẹ́dùmarè ọba tó dá ọ. Òní ni kò ní di ọ̀la, mo tún jẹ́ oyé ọ. Báńkọ́lé ọya, ibikíbi tó bá wà, ó fẹ́ rí ọ gedegbe. Ìwọ orí òun náà mọ̀ tí ó mọ̀ ṣe bí èèyàn gidi, o lè ṣe orí kánkán bí ètò fi ń kán. Ìwọ ọ̀ tó bẹ́ẹ̀, ọ̀ tó bẹ́ẹ̀. Gbogbo agbára tí bàbá rẹ bá rán sí ọlá, mo gbàdánù lásìkò yìí. Ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì lórúkọ tá à ń payé, ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì sọ̀rọ̀ lórúkọ tá à ń pa àwọn ìyá rẹ̀ yá. Gbógìrì báyìí lọ di ọrùn. Òdí òdí àtẹ̀sáré lórúkọ tá à ń kọ àwọn ìyá mi òṣòro mọ̀nìkà. Ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì lórúkọ tá à ń kọ ṣọlé. Ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì sọ̀rọ̀ lórúkọ tá à ń kọ àjẹ́ òde. Lónìí ni kò ní dọ̀la iná mú ọ yá ilẹ̀ ilẹ̀ ìwọ òní ni ayò orí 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 ẹ̀kọ́ ilẹ̀ ilẹ̀ anágbásí rẹ àwọn òbí kan ọ̀run ló ti lọ jẹ́.
Odidi èèyàn láìsí ẹranko.
Ayé sọ̀rọ̀.
Àjàjẹ́ sọ̀rọ̀. O rí lẹ̀.
Òkú èèyàn mọ̀ rè. Ṣèṣe ọmọ akọgun rè.
Bá ń kọ́ lẹ́nu ọmọ akọgun.
Ta ló panu yín?
O gbọ́ béèrè tí ń bi mí tààtà lọ ni. Sàdédé lèmi náà bá wà yín.
Mo dáràn. Olórí burúkú olúwa lè dẹrú eléyìí wò.
O sì tó ń kọ̀rọ̀ sẹ́yìn pé ta ló lè dẹ́rù eléyìí wò. Ṣé wo mọ̀ wípé Àdìgún ọmọ Abìjà òní ò dẹ́rù ṣẹlẹ̀ báyìí wò?
Àdìgún bá Abìjà.
Òun ní.
Sọtán. Mo dáràn.
Ní òru àná, ariwo gba gbogbo agbègbè po ni. A lọ lu arákùnrin àlùbami àtàwọn kinní burúkú àyè ó tiẹ̀ tó yìí tó fọ́ lójú kan.
Ẹ má jẹ́ àsọ bẹ́ẹ̀ o, Elédùà lọ̀rọ̀ náà kúkú yé o.
Ó sì yá àwọn amọ̀kùnṣèkà tí ń bẹ láàrin ìlú wa yìí, àbí Ọlọ́run ni kó gbà wá o.
Èèyàn ṣe fẹ́ràn olórí burúkú Àdìgún, èèyàn ṣe fẹ́ràn rẹ̀ kó ṣe kéèyàn ṣe pa èèyàn, kó pa èèyàn ẹgbẹ́ rẹ̀ ẹ wò ó, àbí bóyá tí a fẹ́ ṣe báyìí.
Baálé mi. Ta lẹni tó wò sùnsùnsùnsùn nínú ìlú wa yìí tó pa bàbá ọkọ mi? Ayé mà níkà o.
Bẹ́ẹ̀ lábí ni. Wọ́n sì wò sùnsùnsùnsùn, wọ́n kẹ́ mi lẹ́yìn ọ̀ọ́kán, wọ́n ṣe mí ṣe mí, wọ́n mú bá ń kọ́lé mi, wọ́n rán lọ́sọ́nu. Àmọ́ ṣá, aya, mo ti mọ bí ìdí ti jà wá. Àdìgún ni. Àdìgún ọmọ Abìjà ló ṣiṣẹ́ yìí.
Àdìgún.
Àdìgún ni o. Òun ló lérí tó léka tó wá sí inú ilé mi tó sọ wípé àfi tó ń bá lẹ́yìn bá ń kọ́lé. Ó sì wí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀.
Ẹ tó bá wá rí báwọn baálé mi, kí ni nǹkan tá a wà ṣe sí? Àbí ṣé bá ṣe fọwọ́ lérán tá a mọ̀ wò ni?
Fún bàbá mi àlè jí lọ láàárọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin ẹ̀sọ́ baálẹ̀ ni mo rí ẹ káàárọ̀ o, ó sọ wá àárọ̀ tí ò sí.
Baálẹ̀ ní àwa àti ẹ̀ báyìí kájọ máa fojú kan àwọn báyìí báyìí.
Baálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi alóde ń wọ̀n sẹ́ baálẹ̀ ń wò ọ̀dà ẹ wò sẹ́rí ẹ mọ̀jẹ̀ ká bòkú lọ lé lóró. Ẹ bá mi sọ fún baálẹ̀ pé àìbó oníṣẹ́rin ò pé tí n bá ṣe tán òun wà yọjú sí wọn.
Baálẹ̀ ní ó ní tó bá mú lálá gidi gan-an ká máa gbé ẹbọ ni.
Èmi ẹ wo ẹ jẹ́ ẹ̀jẹ̀ apẹ́ ẹ̀jẹ̀ àfihàn lẹ̀ lórí ẹni tó bá yẹ ká pọ́nlé ẹ̀jẹ̀ afọlápọ́nlé ẹ mọ̀ sọ wájú. Ẹ ń so ẹ ń so.
Ìyá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi bàbá dé, gbọ́dé.
Gbogbo ìyá mi wà lè lọ, ìyá mi tí kì í jáde. Ó ti yé mi. Àṣé mo finú wéná. Ṣé ètí jẹ́wọ́ báyìí? Kíkà láti ṣe mí àwọn àti ṣe sọ́rọ̀ ara rẹ̀. Kí wọ́n máa gbàgbé wa lọ.
Ṣé ẹ rí èyí tẹ́ ẹ pé wọ́n dé wọ́n ti lè wọ́n ìyá ẹ pé wọ́n tú wọ́n ti tú. Èrò náà ètò yìí náà lẹ fún mi lágbára mi mọ̀ jẹ́ kò sí bí ìṣẹ́gun máa lọ wọ́n tó pé pẹ́rẹ́ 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 èyí náà lẹ pé nkọ́dé torí ẹ pààrọ̀ òrìṣà pààrọ̀ òrìṣà ẹ̀yin lé ní pọ̀rọ̀ ẹ̀yin pọ̀rọ̀ nígbà ọ̀run mi là ń bọ̀ ilé ayé ẹ má ti pọ̀rọ̀ gbọ́dọ̀ láyà tó mú lọ òhó kùdù lọmọ tó mú lọ ẹ̀yin ẹlẹ́yà bìyẹn bá gẹ̀lẹ́ fàdé ní oríta mẹ́ta ẹ pé bo ní mú lọ onítorí àwọ̀ ẹlẹ́yẹ ni olókun ayé elétò àtìlẹ́yìn lọ́wọ́ ó ní kò lè jà kò lè yín gẹ mo láṣẹ o. Ọdún kan yẹ̀yẹ́ mi ìyá mi gbọ́n kán mo dúpẹ́.
Káwí fún ni ká gbọ́ ní ìsàwọ́ jẹ́ rárá. Ká sọ̀rọ̀ fún ni ká gbà nílò ọ̀nà. A gbọ́dọ̀ tó ní bá gbé ní ká mọ̀ tọ̀rọ̀ bá rẹ ní sọ. Àwí gbọ́ ọ̀fọ̀ òní mú ní kíkà àbámọ̀ bọ̀ ni.
Àgàdàgodo èṣù pó ládùúgbò bí bàbá mi ṣe bá mi sọ̀rọ̀.
Àkànjí, ìrìn rẹ bó ń ṣe rìn nínú ìlú yìí ọ̀tẹ́ ńlọ́rùn, kò tẹ́ ńlọ́rùn Àkànjí. Èyí ti rí gúlégúlé rẹ yìí ń pọ̀ jù, ń pọ̀ jù. Ojú kẹfọ́ ojú kẹrẹ, ìwọ nìkan ni, ìwọ nìkan mo gbójúlé, ọ̀ sì ṣe jẹ́jẹ́.
Bàbá mi, àṣé ń wà nírú yín ní bàbá kí n má lè ṣe bó ṣe wù mí láàrin ìlú ni, àbí?
Wòmí, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ọwọ́ àbọ̀ ọ̀gbọ́n. Ọmọdé yọ ọmọ ogun ọ̀ ń pè lẹ́fọ̀ọ́ òjì arántí alágbára tó ti lọ ẹ̀dọ̀gbìn lásán lọ́tẹ̀ bàbá ló ṣà tálágbára òfin rántí ìtàn ọ̀rántí Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun kábíyèsí ìbà rẹ ògèdèǹgbé tilẹ̀ ti jẹ̀sà fábùnmi tòkè mẹ́sì lísàbí tẹ̀gbà ńkọ́ ó ti gbàgbé kún mi ní àjàdí ìpò. Gbogbo wọn ni wọ́n lọlé ayé kí wọ́n tó fa wọ́n tó bá lé ayé lọ. Ìwọ́dà ọmọ kankan nínú wọn kò tẹ́lẹ̀ bàṣubàṣu, bẹ́ẹ̀ ni ò sì gbà kí wọ́n fọwọ́ padà bàbá òkú lójú.
Ọ̀rọ̀ mi kò wá di àjànàkú.
Ǹlẹ́ o, baálẹ̀ ní ká mọ̀ gbé ọ̀bọ̀ báyìí lẹ́yìn ìdájọ́ tí baálẹ̀ ti ṣe, ẹjọ́ ikú ni wọ́n sì dá fún ọ.
Lẹ́nu bí mo ti bẹ baálẹ̀ tó tí mo ní mo mọ nǹkan kan pọ̀ ọ̀rọ̀ yìí, tí mo ti bẹ̀ wọ́n, wọn mọ nǹkan kan, wọn mọ́wọ́ wọn mẹsẹ̀, torí pé mo kàn ṣe jàgídíjàgan láàrin ìlú náà mi rò pé mi ní wọn mú ọ̀pá yẹn náà mi ọ̀pá yẹn rí.
Wò ó gbọ́ aṣọ ọ̀gbọ́n ọmọ yẹn mọ́ ọmọ yẹn ti wọ̀ ọ́.
Ìgbà tí mo kó sàgádàgẹ̀dù èṣù pó. Kí bàbá mi alẹ́ wá wà ní kọ́nà mi wá dojú rú báyìí.
Kò sọ̀rọ̀ ẹ rí báwọn. Ó yẹ kí kálukú wọn ṣe sùúrù bọ́rọ̀ bá délẹ̀. Gbogbo ẹni yòówù ọ̀rọ̀ ṣojú ẹ̀ kò ṣojú ẹ̀ tó bá ti ń lọ́wọ́ kejì kẹta nú. Báyìí owó àti dàgbà tó károwọ́ ká tó dájọ́. Ọ̀pọ̀lọpọ̀ dájọ́ ni ẹjẹ́ á máa filẹ̀ f'Olódùmarè. Òun lọ́ba tọ́gbọ́n tọ́mẹjọ́ dájú gbogbo àwa tá a wà láyé yìí lọ. Torí n tó ṣóòkùn lójú èèyàn kedere lọ́hàn sólódùmarè ọ̀hún. Adájọ́ àgbà tí ń bẹ lóde ọ̀run òní ẹjẹ́ á máa fẹjọ́ dídá fún un. Ṣe gbọ́, ẹ mọ́ jà mọ́.
Fẹ̀kàn tẹ́lẹ̀ ní èmi rẹ̀ kúkú sọ̀tà ara wa. N tó sì ṣẹlẹ̀ yìí kì í ṣèmi mo ṣe. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí ó ti tán nú èmi o.
Méjèèjì náà lo oògùn gùn. Lóbìnrin lásán gbọ́dọ̀ máa bá ọkùnrin fa ẹni tí wọ́n ń fà bí ìbá ṣe pé wọn náà ní tó gbẹ́kẹ̀lé ní ó jèrè.
Ayé ṣe mélòó wọn bí wọn.
Ó tàfà sókè òyìnbó borí bọ́ba yẹ orí ọ̀tọ̀run wọ̀ ọ́. Torí ìgbà ọ̀rọ̀ kì í fọ́. Ọ̀rẹ́ mi ò ẹ ṣọ́ra ṣe. Ìgbà ọ̀rọ̀ kì í fọ́ o. Ara mi ò ẹ ṣe rere. Ìgbà tá a bá fi wí ká la ó fi hàn fún ni o. Ẹni